Bàjẹ́ o, kíṣẹ́ mi má di iṣẹ́ o, kékeré owó kò mọ̀ sí. Ẹni tẹ́gùn bá ń lépa kó rọ́jú. Kó rọ́jú. Bó ti rẹ̀ nìyàn.
Oh Jesus. Ah. Alálíṣà, irú àlá burúkú wo lélẹ̀? Ah. Ah. Lọ́sàn-án gangan. Ah, oh. Kí ló ń ṣe ọmọ Yétúndé báyìí? Eh? Kí ló ń ṣe báyìí? Òun ló ní kí n dúró dè látẹ̀kàn síbẹ̀, mo dẹ̀ ń dúró kò tún dé náà. Ah! Hello Yétúndé. Ó yá náà, jẹ́ ká lọ. Mo kàn dúró síbẹ̀ látẹ̀kàn, mo ò rí ẹ náà. Down, down, down jọ, please. Ah. Ok, mo ti gbọ́.
Ó mà ṣe o, ó lè máa ráyè eré wá o. Gbogbo wàhálà àti ìdààmú tíyàn ṣe bí ọdún 10, ọjọ́ kan báyìí náà máa kó gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ láwọn fẹ́ jẹ́ mọ́nú. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run máa mú wọn. Ayé ìtì tí wàá dorí kodò. Àwọn ọmọbìnrin àtẹ̀yìntọ̀ ló tún jalè. Àṣírí wọn máa tú lágbára Ọlọ́run. Àfi tí ò bá jẹ́nu èèyàn kan ló ti jáde, àṣírí wọn máa tú. Ah, má ṣàrònú ọ̀rẹ́ mi, ṣó gbọ́.
Ọmọtara, ọmọ bùjẹ́bùdànù ni wọ́n náà nígbà tí wọ́n náà lówó lọ́wọ́. And that's why Florence and I took it upon ourselves to help you now that you're in need of it. Ọmọtara.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ ṣé gan ni. Ní agbára Ọlọ́run, ilé ọ̀rẹ́ wa ò ní dàrú o. Èṣù òde ní yà wá láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, àmín. But sincerely, Ọmọtara, o ò ní láti máa dúpẹ́ lọ́wọ́ wa o. Iṣẹ́ tó ti ṣe sílẹ̀, òun ni wọ́n náà ń jẹ yìí, àbí o kì í ṣeré ọmọ bẹ́ẹ̀?
Lóòótọ́ ni, ó ti dá mi síwájú Ọmọtara. Ó wá ẹ̀kú tẹ̀lẹ̀ tútù, ilẹ̀ tútù ọ̀hún wá ló ń tẹ̀ yìí. Kàn bá wa manage ₦300,000. Má bínú pé ó kéré. Owó tèmi àti Yétúndé gádà jọ nìyẹn. O get àti ẹ̀tọ́ ẹ̀rà kan díẹ̀ nínú nǹkan táwọn ọmọ olórí burúkú yẹn kó lọ.
Once again, I really appreciate you guys. Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ pé mo ṣoore fún yín rí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tá ti ṣoore fún tí wọ́n fi bí sọ fún wa padà. Kí ni kéèyàn ṣe sí i? Ah, ẹ ṣé gan ni. Ẹ wò, ẹ jẹ́ kí mi tètè máa lọ, kí n lè lọ send owó sí customer mi so that a lè bá mi send ọjà títí weekend. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé o. Thank you so much. Thank you.
Oh yeah.
Thank you, darling. Thank you so much.
You're welcome, baby.
Ẹ ṣé gan ni o.
All right, dear. Go take care.
Jẹ́ ká.
Kékeré owó.
Kí ló tẹ̀ ń bẹ̀rù? Kíyàn máa ń bẹ̀rù òjijì ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé kò síbi téèyàn bá lọ, òjijì ẹ̀ máa tẹ̀lé ṣáà. Àwọn òjijì yín rèé, a dẹ̀ ti mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ lọ gba omi.
Òun làwọn òjijì yín wá gbà.
Ah! Mọ́mí, sílé àtọ̀nà mi ò lọ gba owó kankan. Ṣé ni mo ṣe wà, kò sí owó kankan ní mọ́tò mi. Mo kàn jáde, mo padà lọ sílé mi ni, mi ò lọ gba nǹkan kan. Jọ, ẹ jẹ́ kí n máa lọ. Bí mo ṣe wà ní òní kọ́ bọ̀ ní mọ́tò. Bí mo ṣe mọ ilé ni mo lọ sí lẹ́yìn.
Wọ́n bí ó dàbí pé òmìnira tó ń bẹ nà. Sórí tí o bá gbé owó yẹn lè má fi bọ́ fọ́ orí ọpọlọ ẹ̀ dànù. Ó yá, at the count of three.
Ẹ Jésù!
Owó wà, owó wà, owó wà.
Yé!
Ẹ dẹ̀ ń parọ́. Ṣé mo pé ẹni tó bá parọ́ máa jalè ni?
Confam ni o, ọmọ tó bá parọ́ máa jalè. Since Tàtàrà dẹ̀ ti ń parọ́, ẹ ká fìbọn fọ́ orí ẹ̀ kó tó ní pé ó máa lọ sí ìgboro, máa lọ dàgbòrò láàmú, kó tó máa lọ jalè nẹ̀. Ṣé kò cooperate ní kí fi àdá ìbẹ́ orí ẹ̀ dànù?
Òun owó yẹn ni o.
Àgbàlagbà.
Dáhùn jọ.
Ẹ dẹ̀ ń parọ́, àǹtí Tara. Ẹ má parọ́ mọ́ ọ, kẹ́ bá má jalè mọ́, ṣé gbọ́? Ó yá, alẹ́lẹ́. Ṣé ẹ lè wọ mọ́tò àbí ká bá yí pọ̀ àwọn tó máa wà?
Má wá, má wá o. Lọ́rọ̀ yé.
Tell me, báwo gangan ló ṣe ṣẹlẹ̀?
Ọ̀gá ọlọ́pàá, ṣebí kọ́lọ̀ máa fi nǹkan tẹ́yìn rò bá nǹkan tẹ́yìn rò jẹ́ ni o. Kò tiẹ̀ yé mi. Mo kàn déédéé rí pé àwọn girls kò déédéé cross mi lọ́nà. Mo fẹ́ try láti reverse pé kí n sá lọ. Wọ́n mi tún jáde látẹ̀yìn sí mi lójijì. Mi ò tiẹ̀ mọ̀, mo ṣàmọ̀ pé wọ́n gba owó tó wà ní mọ́tò mi, wọ́n dẹ̀ sá lọ. The only thing tí mo rántí last nìyẹn.
Madam, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n yìnbọn, torí pé tó ń bá yìnbọn sí yín, ọ̀tọ̀ ní nǹkan tá a máa sọ sí.
O, àwọn ọ̀rẹ́ mi ló ń bọ̀ yìí. Àwọn ọ̀rẹ́ mi tí wọ́n fún mi lówó ló dé, àwọn ló fún mi lówó.
Ẹ káàsán.
Tara, kí ló ṣẹlẹ̀? Mo wà bedroom Yétúndé wá gbé fóònù fún mi. Nǹkan tó ń sọ kò yé mi. Àwọn olè rob ẹ̀kẹ́.
Wọ́n ọ̀rẹ́ mi, wọ́n ti rob mi o. Wọ́n rob mi. Bí mo ṣe ń lọ sílé náà rob mi. Àwọn girls mẹ́rin ni, mẹ́rin ni wọ́n. Wọ́n ti gba owó tẹ kó fún mi, wọ́n ti gbà lọ́wọ́ pátápátá, kò kó ẹyọ kan sí mi lọ́wọ́.
Jọ, ṣé kò ń ṣe ₦300,000 tí a fi ibi panú wá fún ẹ? Òun ló sọ pé wọ́n gbà lọ́wọ́ ẹ just like that.
Wọ́n ti gbà lọ, gbogbo ẹ̀ ló gbà. Ṣòwe ọ̀pọ̀lọpọ̀ wípé owó yẹn gan wà lọ́wọ́ mi ni. Bóyá ṣe lọ bá pa mí dànù. Wọ́n náà bọ̀ sí mi báyìí pé tí mi bá gbé owó yẹn sílẹ̀, wọ́n máa pa mí. Ẹbí gbogbo owó yẹn sílẹ̀ bó wọ́n ti kó lọ. Ẹbí mi ló ṣàṣe kókó, mo ní pé kó wọ́n ti ẹ̀ pa mí yẹn ní kókó. Ìyẹn ni o.
Madam, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́. Madam, ẹ ní àwọn people yìí kò ń ṣe the first time tó máa rob yín ni.
Bẹ́ẹ̀ ni sà.
And ẹ dẹ̀ tún jẹ́ kí ká mọ̀ pé gbogbo ìgbà tó ń bá wá, wọ́n máa ń pe ara wọn ní òjìji yín.
Nǹkan tó ń sọ gbọ́ngàn nìyẹn. Wọ́n ní pé òjijì mi làwọn. Àmọ́ nǹkan tó ń sọ kò yé mi. Òjijì mi bíi ti báwo kò yé mi, ọ̀gá ọlọ́pàá.
But wait a minute. Ìgbà tó kọ́kọ́ lọ rob yín, why tí àyè ṣe wá sí police station kẹ́ wá report?
Gbogbo ọlọ́pàá jíjìjì ló bá mi. Olókòjẹ́ ká rí nǹkan tó máa pọ̀ jẹ́ bí wa lọ ni. Gbogbo àsìkò tá à ń sọ yìí, inú mi pòpọ̀ ni. Inú mi pòpọ̀ ni. Mi ò tiẹ̀ rò pé bí a kìtì wá report. Because mo rò pé nǹkan tó kàn ó kàn lè ṣẹlẹ̀ normal. Àfi bí ó ṣe ń ṣẹlẹ̀ léraléra, ó ti sú mi báyìí, gbà mí. Ẹ ṣàánú mi.
Nǹkan tẹ́tẹ̀ sọ yóò máa tẹ̀ dùn èmi o. Nǹkan tó dùn mí ò ju pé bí ọmọ tí a ṣe la ojú ẹ̀ kalẹ̀ tí wọ́n fi gbàdúró bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ́ owó ta fi gbogbo ara ṣiṣẹ́ fún.
Yétúndé, owó wo ló fi ibi panú fún? Owó wo ló fara ṣiṣẹ́ fún? Ṣé bíbí àti ẹ̀ lájọ jáwọ́ yìí? Àbíbí àti ẹ̀kọ́ lájọ já ni? Ó dẹ̀ ń pariwo ń bì. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé o mọ̀ pé ìbọn náà fi gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ìkà ni ẹ o. Ọ̀rẹ́ mi, bá ṣe ń bọ̀ báyìí, mo ti bẹ̀ pé cousin mi tó ń ṣiṣẹ́ ní microfinance, á lè yẹ ẹ lówó, wàá lè fi rí nǹkan fúnrajà padà sínú ṣọ́ọ̀bù ẹ̀ ṣùgbọ́n.
Ah, inú mi á dùn, ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe.
Ó túmọ̀ sí pé nǹkan tí mo sọ ò make sense nìyẹn o, àbí?
Ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ẹ gbọ́.
As in right now, leave!
Wọ́n ṣàtìgbọ́ lọ́wọ́ tiẹ̀ báyìí. Kò sí wàhálà o.
Wọ́n ló mọ ẹjọ́ òwe tó bá ẹlẹ́jọ́.
Já lọ, já lọ, já lọ.
Ẹ jọ̀ọ́, please leave.
Ẹlẹ́jọ́ òṣì.
Madam, ẹ ní.
Ẹ ṣé gan.
Cousin mi ti ròyìn fún mi dáadáa. Mo dẹ̀ rí pé ó sọ̀rọ̀ yín dáadáa. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe close sí àbí bẹ́ẹ̀ ṣe wà sí. Ní báyìí, èmi ò ní gba collateral lọ́wọ́ yín tó dẹ̀ lòdì sófin iṣẹ́ wa púpọ̀.
Wow, I'm grateful, ma.
Ẹ ṣé gan ni. Oh, thank you so much. Ẹ wo, èmi náà wá promise yín pé mi ò ní ever ever disappoint yín. Ṣé gbọ́?
No problem. Èmi máa fún yín form tí ẹ máa fill.
All right.
Ọdún òkèèké gbowó lọ lẹ́yìn. Èmi wá lo gbogbo veto power mi tí màá rí pé gbowó lọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣé gan ni. Thank you. Ẹ ṣé gan ma.
Ah, kò tọ́pẹ́. Ẹ gbà ṣe rí sáìdì.
Okay.
So tẹ́ bá fi gbogbo.
Ẹni tẹ́gùn bá ń lépa kó rọ́jú. Kó rọ́jú. Bó ti ń rẹ̀ ènìyàn bẹ́ẹ̀ ló ń rárá ọ̀run. Bó ti ń rẹ̀ ènìyàn ló ń rárá ọ̀run. Kíṣẹ́ mi má di iṣẹ́ o. Káyé mi má kòrò. Kọ́nà mi má bàjẹ́ o. Káyé mi má polúkúrúmuṣu. Kékeré owó, kékeré owó kò bá sí.
Ooo, ta ni mo lè rí ládùúgbò wa tó mo lè pè ó?
Kíṣẹ́ mi má di iṣẹ́ o. Káyé mi má bàjẹ́ o. Kíṣẹ́ mi má di iṣẹ́ o. Kékeré owó kò má sí.
Kí ni mo fẹ́ ṣe náà o? Okay.
Super D.
Àbí kí ni gbogbo eléyìí báyìí lọ? Ah, ẹ kúrọ̀lẹ́ Daddy John. Mo wà okay sir, mo wà okay. Ẹ no, ẹ wo, mo kàn ń lọ sílé ìsìn, on my way to my house now. Mo kàn rí pé mọ́tò mi bẹ̀rẹ̀ sí ní jack, ó ń jack, ó ń jack. Mi dẹ̀ mọ̀ nǹkan tó ṣe é. Bóyá àwọn ọmọ yóò dẹ̀ bá mi ṣe dáadáa last time tí wọ́n bá mi ṣe ni mi mọ̀. Mi mọ̀ nǹkan tó ṣe, ó kàn dédé stop lójijì ni. Yes, ó ń jack ni, ó kàn stop mọ́ mi lọ́wọ́ ni. Kó má yẹ pé wọn ò rántí de àwọn bolt kan nínú àbí nǹkan kan, I don't know. Ẹ̀yin náà mọ̀ pé mi mọ̀ nǹkan tí kò sí nǹkan tí mi nìkan nu àánú mọ́tò, mi mọ̀ nǹkan tí máa fọwọ́ sí bẹ́ẹ̀, I don't even know, mi ò mọ̀. Tí bẹ́ẹ̀ mo ṣe ń pè yín. Oh, okay, good, good. Ṣé tí ẹ bá ti ń bọ̀ immediately ẹ pè mí. So anywhere tí máa ń guarantee màá lè wà ní pé kí wàá gba kí lọ́wọ́ mi, ẹ lè wá gbé mọ́tò yẹn kúrò níbí. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, màá expect yín. Ẹ má pẹ́ o. Ṣé gbọ́? Alright, alright. Ẹ ṣé. Later, bye.
Kékeré owó kò má sí.
Ibo lẹ tún gbé mi gbà yín náà? Ibo lẹ ń gbé mi báyìí? Ẹgbàá ló máa ròjọ́ tún gba bíbá yìí. Kí ló ṣẹlẹ̀?
Madam, ẹ ṣe ní sùúrù. Èyí náà lè fẹ́ pọ̀ nǹkan ju. Torí náà mo ṣe gba short way yìí ká lè tètè débi tá à ń lọ. Àdá ẹ ní sùúrù. A máa tó já títì nísìn. Tọ̀dọ̀ yìí ni mo ń ṣe.
Ẹ wo, mi ò láìkó tẹ̀ ń ṣe, mi láìkó tẹ̀ ń ṣe yìí náà. Nígbà tẹ̀ fi road tó yẹ kẹ́ gbà sílẹ̀ tẹ́ ní pé kinní kan ṣé traffic díẹ̀ tó mú wa yẹn ṣé yẹn ní pé ká má kọjá ni? Àbí ọ̀lẹ́ yẹn ṣe báyìí náà? Ẹ dẹ̀ lọ in time kẹ́ múra sí kẹ́ ìròyìn lẹ́jàre.
Gbé ohun kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí? Ṣé mo tọ̀dọ̀ yìí náà ni mo ṣe, ẹ̀yin lẹ tó pé nǹkan ju bí tẹ́ ń lọ.
Ẹ̀yin lẹ́mọ̀ jàre mọ̀kọ́ tẹ̀ ń ṣe.
Kí ló dé lè tó bẹ́ẹ̀ dẹ́ ń pariwo lé mi lórí? Ṣó kí dẹ̀ ni gbogbo aláìgan? Tẹ́ bá dẹ̀ mọ̀ pé lọ tọ̀dọ̀ yìí ni mo ṣe. Ẹ̀yin lẹ sọ fún mi pé nǹkan ju.
Kí ló tẹ wọ́n ṣe báyìí? Ṣé ẹ dẹ̀ ní pé mi lọ bí tí mò ń lọ ni àbí kí ni gbogbo rẹ́bì ṣẹlẹ̀?
Ẹ̀yin lẹ sọ fún mi pé nǹkan ju, tọ̀dọ̀ yìí ni mo ṣe sódà ká lè tètè já títì ní àmọ́ we very good a máa já títì, kí ló wà ní problem tẹ́
Yéé Jésù Jésù
Àlàyé ọ̀yà bọ́lẹ̀.
yéé mo ti ń bọ́lẹ̀, mo ti ń bọ́lẹ̀ ooo, yéé mo ti ń bọ́lẹ̀.
Bọ́lẹ̀. Àlàyé bọ́lẹ̀, kí ló ṣe é tó ń gbọ̀n?
Àti ẹ̀jọ̀ tó ẹni sùúrù mo ti yé mi wọ́n mo dára báyìí o, mo máa tún ṣìrìn lẹ́ni báyìí o, ẹlẹ́dàá mi.
Ó yá. Ṣó lè gbẹ́sẹ̀ ẹ̀ lẹ̀ ní kí ló ń wọ́rí ẹ̀ gan-an?
Gbèsè o, gbèsè o, mo dá kí ni mo ṣe fún yín?
Big Sam, good job.
Mo dá.
Iṣẹ́ tó dáa,
Wá, kí ló ń ṣàlàyé ṣé òbí mò ń bẹ ṣeré ni?
Yé mo kú o, yé.
iṣẹ́ tó pé jù láyé yìí. Wọ́n sọ pé ó ti yẹ later now.
Tó bá ṣe yàmàyàmà máa fi wọn yẹn fọ́ orí ẹ̀. Kúlẹ̀ sílẹ̀ kó dojú ẹ̀ bolẹ̀. Ṣé òbí àmọ̀ ń bẹ ṣeré bẹ́ẹ̀ ni?
Ah, èyí tún ni. Ah.
Ẹ àwa náà ni inú mi dùn tẹ́ ti dá wa mọ̀. Kò ṣeé ṣe kéèyàn má dòjìji ẹ̀ mọ̀ náà. Ó yá, bá ṣe máa ń ṣe òun dà.
How market?
Òun dà.
Àwọn òjijì ẹ̀ náà ni.
Ẹ ṣé gan màámi. Ṣe rí àwa la máa wá, ẹ̀yin la máa máa bá. Ilé alákọ̀ọ́ ṣe kí ni?
Ṣáálí. Àbí àṣẹ, àbí àṣẹ o.
Ojúbọlẹ̀.
Ok.
O gbọ́dọ̀ gbójú sókè tá a bá fi kú o.
Dábọ̀lẹ̀ dábọ̀lẹ̀.
Àwọn guys á ṣì wà ráǹdò. Tó bá gbórí sókè a máa pàdánù.
Tó bá ṣe yàmàyàmà ilẹ̀ máa jẹ́ ni o.
Má gbórí sókè o.
Yes. Jésù.
Ẹni tó ń ṣọ́ wa tá ò ṣọ́ òjijì. Akẹ́yìndé ò mọ̀ pé ìdírò
Ọ̀rẹ́ ńkọ́? But ṣé kò tí tó time tó yẹ kó máa lọ sílé ni?
Kí ló mean? Ṣó sùn lè wa lórí ń bí ni? After all, ẹbí náà ni gbogbo àjọ ń gbé kó tó di pé ó move kúrò ń bí.
Má bínú, ó ti bínú.
Mi ò bínú. Yétúndé, ó yẹ kó ti dáríjì Tara.
Ṣé mi tí tó dáríjì Tara? Ṣé mo sọ fún ẹ pé Tara ṣẹ̀ mí ni?
Why are you pretending? You know what I'm talking about.
Ọ̀rọ̀ àtìgbà wo?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Ó ní wọ́n ń pariwo báyìí, kí ló ṣe?
Lè dẹ́rù bàyàn.
Ah, oh my God, I'm so happy. Ah, ẹ̀yin ọ̀rẹ́ mi, ó máa ní bọ́kọ tí mo ti máa ń bá sọ̀rọ̀ ti pẹ́ online. As in, bó mi ṣẹ̀ṣẹ̀ give in sí mi last last báyìí ni. Oh my God, I'm so happy.
Ẹ gbà mí.
Ẹ gbà mí. Yétúndé, ṣé nítorí ọ̀rọ̀ ọkùnrin ló ṣe pariwo ìgbà tẹ́ pé bóyá àkọ́kọ́ ńlá kan ṣí ẹ́ àbí wọ́n sọ millions of naira sínú àkáǹtì ẹ̀? Dá mi lóhùn.
O ò lè understand, o ò lè understand.
Ah, ó wà okay.
Jọ má bínú o, àǹtí social media tó bá rí bọ̀bọ̀ yẹn tí wàá láìkẹ́ ńkọ́.
Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́, kò ní láì ta ni. Jọ báwo ló ṣe rọ́mọ sí? Ọmọ ló dúró ló set, ó máa park gbogbo.
Ó dáa, àti gbọ́ àti gbọ́, ẹjọ́ ẹ ṣáà lè wojú boyfriend yín lórí social media. Ok, mi lè wait, mi lè wait láti wo o, mi ò lè wait o.
Ó ti rẹ̀ pé 45 million naira.
Yá àti ẹ̀ wò gbogbo wa láti. Yá wọ́. Ẹ yá mú kí ní tẹ̀lé kó jẹ́ ká wo nǹkan tó fẹ́ wo èwo dẹ̀ ni. Ó jẹ́ máa yẹ kó lọ lu ẹni jìbìtì bí ẹni tó wọ́n gbé.
Ah, fóònù yìí ti blank. Ah, screen fóònù yìí dẹ̀wọ̀n Samsung.
Máa ń gbé fóònù jàre.
Kí ló wá dé?
Nǹkan tẹ jọ nǹkan tẹ dálẹ̀ ń sìn.
Kí ni ò ní dálẹ̀?
Nǹkan tẹ dálẹ̀.
Ṣé mi rò pé 45 million naira pọ̀ṣù náà fẹ́ lóye pariwo tó yẹn?
Ṣé máa fún mi lówó screen báyìí? Ó máa ga báyìí, kí ló dé, ó ti pọ̀ jù. Ah ah. Hey, Florence, wá wojú ọ̀rẹ́ wa. Kí ló dé? Ṣé òun ló ní boyfriend yìí?
Màrógò
Ẹ wo make up. Ẹyin ta ní kó wá wo gọ̀bì tó débẹ̀ tó pariwo kíre gọ̀bì gọ̀bì. Ah ah. Ah babe, o ti fine jù mí lọ, mi ìdẹ̀ láìkí ẹ̀.
Nǹkan kan tó ń sọ látẹ̀kùn náà nìyẹn, mo fine jọ lọ, mo fine jọ lọ, make up mi fine jọ lọ, kí ló wà ní make up tí mo ṣe yìí? Dá mi lóhùn. O gbọ́ ọ̀rẹ́ mi Florence, ṣé make up mi pọ̀ jù? Dá mi lóhùn, ṣó pọ̀ jù tiẹ̀ lọ?
Tara, ṣó fẹ́ kí n sọ̀rọ̀?
Yes na, ó lè sọ̀rọ̀.
Make up ẹ̀ ti pọ̀ jù.
God bless you.
Ó ti pọ̀ jù náà. Òun sin ọ̀rẹ́ ẹ̀ lọ́bì kankan, ṣé òun ló ń sin ẹ̀ lọ́bì kan? Ó fẹ́ lọ bá boyfriend ọ̀rẹ́ ẹ̀, òun ṣe make up tó tó yìí, wọlé kó lọ nu díẹ̀ kó ń bẹ̀.
Florence, make up eléyìí pọ̀ jù, just red lipstick pẹ̀lú powder, pencil, ó ti tán, ó dẹ̀ pọ̀ jù.
Ẹ nǹkan tí máa sọ nìyẹn, má joyè abólóde fẹ́ lójú, wọlé kó change make up ẹ̀. Ó ṣàròjù tiẹ̀.
Ah ah, lẹ́nu tiẹ̀ náà, make up ojú mi ti pọ̀ jù. Ah, to me o, mo wà okay, kò pọ̀ jù rárá. Kí ló mean? Ah ah, àwa wí tán, òun pariwo pé mò ń sí lọ́dọ̀ boyfriend ẹ̀. Ṣé ọkùnrin tí ò tí ì rí sójú, ọkùnrin tí kò mọ̀, tí òun fúnra rẹ̀ ò mọ̀ wípé bóyá òun tó máa débẹ̀ gan máa like ẹ̀ àbó òun ní like ẹ̀, bóyá ẹni tí yín wá síwájú báyìí ni àbí one legger ni tó já rọ ni, òun pariwo, ó ti bẹ̀rẹ̀ sí ní jowú torí kí ni?
Ìyẹn ni kò má tẹ̀ sọ rárá. Sórí bó ṣe wà yẹn, tí n bá rí ẹni obìnrin lọ́dọ̀ ẹ̀ lásán, ọmọ mo lè pa obìnrin yẹn o. Kò sí nǹkan tí mi ò lè ṣe o. Ó ẹ ti fi gbogbo yẹn lẹ̀. Babe, jẹ́ ká ètè máa lọ, time ti lọ báyìí.
Oh yeah, let me pick my bag.
Ọ̀rẹ́ mi sexy rẹ̀ ò dà.
Abólóde fẹ́ lójú tara amúrajọ ní nǹkan lọ ṣe.
Yeah. Máa wọnú ilé bọ̀, okay? Kọ̀ wọnú ilé, aṣọ wo ni wọ́n wọ̀? Gold. Oh, I can see. Hi, David. Good to see you.
Yeah.
How are you?
I'm fine. Meet my friend, Sarah.
Ah.
Lọ́ládé.
Ọmọtara.
Ṣé mo ra yín rí ni?
Yes.
How come? Ó kàn disappear just like that.
Jọ́ torí Ọlọ́run má bínú sí mi. Ọmọtara, mo bẹ̀ mo bẹ́lẹ̀ dà ẹ̀.
Honestly, mọ́mísí mi ló fa gbogbo ẹ̀. Ó mọ mọ́mì náà. Wọ́n ti perfect gbogbo travelling mi pátápátá. I mean, ṣo fẹ́ gbọ́, alẹ́ ẹjọ́ tí mò ń lọ gangan gan, ọkọ̀ wá pè mí yára pé máa ṣọ ẹ o, àjọfẹ́ dé airport. Mo ní kí ló ń ṣẹlẹ̀ airport? Bí mo ṣe lọ nìyẹn. Ó mọ̀ pé mi ò lè fẹ́ lẹ̀ just like that.
Like seriously? Kí ló ń ṣẹlẹ̀ ní báyìí?
I will explain. What now? Ah! Kò tiẹ̀. Yetunde, mo wá láti clarify àwọn kankan ni. Sórí bó ṣe ń wò mí yìí, I'm a responsible man, okay? Mi ò dẹ̀ ní like situation tó máa paint me black, not at all. Now, ọmọ Tara tó ń wò yẹn, látìgbà tí mo ti lọ serve lèmi àti ẹ ti pàdé, right? And àtìgbà yẹn la ti ń fẹ́ra wa. A nífẹ̀ẹ́ ara wa gidigidi gan, alright? But nígbà tí mo travel out, one way or the other, èmi àti ẹ lose contact, a communicate mọ́. Tó bá rántí dáadáa, nígbà tí mo ń bẹ chat while I was abroad, me ask her out, alright? I just appreciate you as a friend. Mo ask her out kò ń ṣe torí pé ó dùn wò lọ́mọbìnrin, but torí pé mo ò ní ever double date, mo dẹ̀ nígbàgbọ́ pé one way or the other, èmi àti Ọmọ́tara máa pàdé again. Ṣó ti yẹ ẹ́ sìn? Mo appreciate her in my life. Òun náà dẹ̀ love me gidigidi gan. Mi ì dẹ̀ lè toy pẹ̀lú love ẹ̀. I'm sorry to say this, please pardon me, alright? But mo fẹ́ kó mọ̀ wípé I'm a very straightforward man. So in any way tí bá ti gbà hurt ẹ, please forgive me. I would still appreciate if you can be my friend, alright? And everything continues the same way. Tó bá need assistance me, you can beckon on me. Màá render it tí bá fi pé mo lè afford it. So I'm so sorry if I have hurt you in any way.
Anyway, mi ò bínú. And I mean, kò sí nǹkan tí mo fẹ́ bínú fún. Kò kún ṣe pé Ọmọ́tárá mọ̀ pé ìwọ ni mo fẹ́ wá bá lọ́jọ́ yẹn. Ká bá sọ pé bóyá tirẹ̀ everything báyìí ṣiṣẹ́ lẹ̀. So èmi ti gbà pé Ọlọ́run kàn fún mi ṣe sábàbí ìfẹ́ tó ti sọnù ti pẹ́ láti tún padà pàdé ara wọn. So mi ò ní any reason láti bínú anyway. I mean, kò lè tó yẹn. Èmi gan ti bára mi sọ̀rọ̀ after then and I've forgotten about it, everything. So Tara is my friend and we're cool. Like you said, kò sí nǹkan tó ti ṣe láàrin mi àti, of course, so we are friends. Mi ò bínú anyway.
Ah, but sure pé obìnrin.
Ah, no, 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 no.
I really appreciate that.
It's okay.
Thank you very much. Máa bá mi manage yín.
Ah, no. Don't worry.
No, no, no. It's just for you to. I mean,
No, it's okay. It's okay.
Are you sure?
Oh, for real.
Please feel free to check on me anytime.
Oh, of course, of course I will.
Mo appreciate understanding it. Okay?
Yes, so ah, máa wọlé bọ̀. See.
Wow. This is so beautiful.
You can say that again.
This is so nice.
Ẹ wo bí Ọlọ́ládé mi, olówó orí mi, olóńdára tẹ̀ ń wò yìí náà. Yes, ó ń jẹ́ kó yé mi pé òun fẹ́ kíyàwó òun máa gbá yùnyùn bí ìra inú ṣúgà.
Ó ga jù ní agbára Ọlọ́run. Ẹni tó dùn ọ̀rẹ́ mi nínú báyìí, tó jẹ́ kó máa dán báyìí, tó jẹ́ kó ọ̀rẹ́ mi máa glitter báyìí, Ọlọ́run bá mi máa túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Iṣẹ́ kékeré báyìí, owó ńlá lágbára Ọlọ́run. Ah, àmọ́ Ọlọ́run ọba, pèsè alálùbáríkà ọkọ̀ fún èmi náà kí n lè máa dọ́bọ̀ rẹ mi ṣe ń dán.
Àmì, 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 ọ̀rẹ́ mi, mo bẹ̀ ṣàmì, mo tún gbé tọ́ ẹ̀mí.
Ẹ̀yin méjì, ẹ jọ get ara yín rárá.
Wọ́n fi gbogbo yẹn sílẹ̀, ọ̀rẹ́ mi. Ẹ wò, ẹ wò, ẹ tẹ̀ fi gbogbo ilé sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú bedroom. Kẹ́ wá lọ wo bí Ọlọ́ládé ṣe store nínú bedroom fún mi. Yes, pẹ̀lú àwọn bags oríṣiríṣi, àwọn shoes àti nǹkan míì. Ẹ ká lọ, kémi lọ tẹ̀ wá fún yín díẹ̀ ńbẹ̀.
Ó tiẹ̀ ní láti fún mi nǹkan mi mú nǹkan tí máa kó sórí ètò wọ̀sánrùn yìí tó bá fún mi kò bá a.
Ah, ó lè ní wọ́n mo lójú pupa yìí. Ah ah, kí n bọ́ aṣọ tí mo wọ̀ fún ẹ, ṣé o mọ iye tí mo rà á? Ah, ó lè ní wọ́n mo lójú pupa yìí.
Yétúndé, kí ló dé tó ṣe ṣe bẹ́ẹ̀?
Báwo ni mo ṣe ṣe?
Expression ẹ nígbà tí Tara ń ṣe wardrobe yẹn kò dá rárá.
Jọ, ṣé ojú tèmi ni wọ́n ń ṣọ́?
Tó bá jẹ́ yẹn, ojú ẹ ni mò ń ṣọ́. Wọ́n ní ká bó ní reyọ̀ kí lè tiwá lè tẹ̀ wá lọ́wọ́.
Ẹ́ẹ̀, jọ, ó di dandan kí ire tèmi tẹ̀ mí lọ́wọ́ o.
Torí mi ò ní pé kí tíyàn kankan má dà. Ah ah, kí ló dé gan? Èmi ò kọ̀ọ̀kọ́ rẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀díyà àlàyé mọ́ wa lọ lójijì jẹ́ ni. After all, nǹkan kan ṣàlàdìyẹ ń jẹ kágbàdo tó dé. Kí Ọlọ́run tó bọ́ta bread tiẹ̀ làwa náà ti ń wọṣọ àbí ìjọ̀ṣọ́rẹ́ àkísà lọ́rùn mi rí ni.
Yétúndé.
Ó ṣe ṣóun ti forí tèmi run mú ni.
Ọ̀rọ̀ yìí àbí mi?
Mi ò mọ̀ o. Jọ, gbogbo ẹjọ́ tó tò kalẹ̀ yìí nísìnyí, ìtàn kí ló wá kọ́ wa?
Ìtàn yẹn kọ́ wa ni pé kó o dáríjì wọn. Ó mọ̀ pé àwọn méjèèjì yìí, wọ́n ti jọ ń fẹ́ra wọn tipẹ́tipẹ́. Wọ́n lose contact ara wọn ni now. Ìwọ dẹ̀ ló jẹ́ kó ṣe alábàápàdé ara wọn. Wá dáríjì ni now.
Florence, kò ń ṣe fault ẹ̀. Èmi ni mo jẹ̀bi o. Because tó bá kí n ṣe mi tí mo jókòó sí ibà tí mò ń listen sí gbogbo rubbish tó ń bá mi sọ. Mi ò rẹ́ni reason tó kọ máa pè mí tó kọ máa bá mi sọ rádaràda báyìí. Ah gosh.
Yétúndé, inú má jìun. Irú eré wo lẹyẹ ń bára wọn ṣe tó ń tún ìyá ara wọn? Àti èdè lèmi ìdáríjì. Àbódìgbà tí Tara bá kú tán ni. Ọlọ́run tẹ̀ ní jẹ́. Hello, Mojísọ́lá.
Hello.
Báwo ni, ṣó wà okay?
Fine ma, Florence, ẹ kálẹ́.
Kálẹ́.
Ẹ jọ̀ọ́, mi tí rántí mi lé látàárọ̀ ni mo dẹ̀ wà worried. So mo wá ní kí n béèrè pé ẹ jọ̀ọ́, ṣé mo where about wọn?
O ní láti worry ara ẹ̀. Ọ̀dọ̀ wa lẹ̀gbọ́n ẹ̀ wà. Wàá rí láàárọ̀ là, ṣùgbọ́n.
Àárọ̀ ọ̀la. Ah, ẹ jọ̀ọ́ máa ṣe kò sí. Oh, okay. Ẹ jọ̀ọ́ bá mi gbé fóònù fún wọn. Alright, ẹ ṣáà jẹ́ kó mọ̀ pé mo pè ṣá. Alright, ó dàárọ̀.
Mo yí. Mojísọ́lá.
Àǹtí mi. Àǹtí mi. Ẹ káàárọ̀.
Báwo ni?
Àǹtí mi, irú ìrìn wo lẹ rìn yẹn? Látànà.
Mo jí. Ó máa bá mi dúpẹ́. Ó yẹ kó máa bá mi dúpẹ́ ẹ̀mí mi ni. Ah, lórí tó.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn armed robbers yẹn ni o.
Armed robbers again?
Bẹ́ẹ̀ni.
Àǹtí mi, àǹtí mi, mo ti sọ fún yín kí ọ̀rọ̀ Èkó tó kọjá nǹkan tágbára wa ò ní ká. Ẹ jẹ́ ká lọ rí pásítọ̀. Àǹtí mi, ẹ jẹ́ ká lọ rí pásítọ̀.
Why are you talking like this? Ah, but ó kàwé náà. Ọ̀rọ̀ tó yẹ pé yẹ kẹ́yìn èèyàn gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá kó yanjú ẹ̀ lọ́wọ́ kan, ẹ̀ ṣe máa gbé lọ sọ́dọ̀ Jésù. Ah ah, Mojí, Ọlọ́run má jẹ́ kó gọ̀kú láyé ẹ̀. À ń wíru wa máa wíru. Please excuse me. Kó tó bá mi gbogbo rubbish tó ń sọ lọ́dọ̀.
Àǹtí mi. Àǹtí mi.
Ó náà kìíní o.
Engine náà kẹ̀.
Ó yà mí lẹ́nu.
Kò máa sí nǹkan tó ṣe mọ́tò yìí. Fúnra mi ni mò ń wà. Tí mò ń lọ sílé fúnra mi ni. Mo kàn ní kó wọ́n dédé ń jack. Ó ń jack mọ́ mi lọ́wọ́ dẹ̀ stop lójijì. Ni mo ṣe sáré pé yín yẹn, kò sí nǹkan tó ṣe. Ah, ah.
Ẹ wo bí mi lè kọ́ra fún yín náà kìíní. Àmọ́ inú mi dùn pé èmi àti yín àìṣẹ̀ mọ́ra. Ká ní pé ẹ trust mi ni ẹni tó ń gbà mọ́tò mi wà báyìí o lọ́ba mi gbé o láyé pé wà ń bẹ̀ pẹ̀lú mi. Bó ti wà yìí mo wọ́ dé yìí báyìí ni. Kò lè start, kò lè ṣe fún ara ẹ̀, mo wọ́ débi ni. Ẹ wo bí kí nǹkan tí a máa ṣe báyìí sìn?
Seriously, I can't think of any solution for now. Bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yẹn, gbogbo inú mi ti pọ̀ pọ̀. Mi ò tiẹ̀ get ara mi rárá ni. Ah! Ọlọ́run mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi gan for now? Because kò yé mi fún ara mi. Ẹ wò, ṣẹ́rí mọ́tò yìí, ẹ jẹ́ kó wà mí for now. Ṣé understand? Ẹ jẹ́ kí mi ṣe máa lọ náà. Tí n bá máa ní ẹni tí ṣe lórí ẹ̀, máa pè, máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ gbọ́, máa pè lórí fóònù.
Kò sí wàhálà Ó dà mà.
Ẹ ṣé gan.
Ẹ tẹ́kẹ̀ yín sí o.
All right.
Ẹ rọra o. Ní ilé ìrìn àjò ẹ wo dọ́kí.
Kí ló ṣe mọ́tò arábìnrin yẹn náà?
Ẹ ṣe o, bá a ṣe ń bi ni nìyẹn o. Àjọ ilé ayé mi ò rí ọ̀rẹ́ ayé mi rí.
Mọ́tò tuntun tí a rọ̀bà tuntun gbọ́dọ̀ ayé kò tó pé 6 months lójijì ẹ̀ jẹ́ kó break down gbàgbọ́dẹ̀ náà kì.
Wọ́n wo náà pé àbí nǹkan tí mo gbọ́ tó sọ kọ́ nìyẹn ń bẹ̀.
Ọ̀nà kìíní.
Ìyẹn ṣojú lásán mọ́ ọ. Mọ́tò tuntun.
Ó jọ bẹ́ẹ̀ o.
Ah, ó mà ga o. Àwọn obìnrin kẹ̀dẹ̀rẹ̀ gbogbo nǹkan pẹ́ sú wọn. Ah, mà ṣe o. At the same time, ó dàbí pé mo mojú lady yẹn ń bì kan. Ah,
Dọ̀kí olóye ojú ẹ̀ fàmílíà ẹ̀ mọ̀ ń bì kan sára rẹ̀ mo mọ̀ ń ṣe bẹ́ẹ̀ yìí ni.
Jamiu, kí là ń sọ, kí ló ń sọ? Ṣé irú ọ̀rọ̀ yẹn ni mò ń sọ ni? Mo serious now, mo mọ ojú ẹ̀ ń bì kan, ojú ẹ̀ wá familiar sẹ́.
Mo mọ̀ ó náà mo sọ mi ìṣẹ́fẹ́ pààrọ̀ òótọ́ rẹ̀ sọ òótọ́ ni òótọ́.
Ok, má wọrí, o ti ń wà mí, ọ̀rẹ́ ti yé mi. Bẹ́ẹ̀ mi pé kejì ẹ kí n mọ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò, time ti ń lọ. Ah,
Ló bukú lọmọ lẹ́kọ̀ọ́ yẹn gbogbo ọjọ́ jà bí ọ̀lẹ́ bí mẹ́lẹ́ ni. Lẹ́kọ̀ọ́ mi ò kó bukú síbí jọ. Bèbè ọmọ yẹn ó ní wọ́n ti dúró jọta. Báwo ni látẹ̀kọ́ tó parí mọ́tò tó ṣẹlẹ̀ tó ṣe?
Ẹ wo mọ́tò yẹn, mi rò pé ó lè gbọ́mọ́ o. Kódà ṣe rí fẹ́ pọ́ǹpù ẹ̀ sàlẹ́sà àti kíní àgbẹ̀dọ abẹ́ yẹn ó ti fọ́. Dókítà ẹ̀ mẹ́tẹ́ mọ́tò yẹn, ẹ̀ kàn ń wa mọ́tò gbàgbà gbogbo. Even tí ò fọ́ lábẹ́ ẹ̀ gan ó ti tẹ̀wọ́nú báyìí.
Mi ò kì í ṣe rough rider now.
Dókítà, ṣé ẹ mọ́tò ìgbálẹ̀ ni?
Kò gbálẹ̀.
Obi ọmọ táwọn ṣe eré agbẹ̀dù yẹn àti sàlẹ́sà àmàjọ yẹn ni a fẹ́ pọ̀pọ̀ yẹn àwọn kan máa lọ rà.
Ẹ má jó nǹkan kan rárá rárá rárá. Ẹ make sure pé ẹ jẹ́ kára tuntun sí gbogbo ẹ̀.
Kò sọ àlà wàá ń fóònù wájà ń pe Ṣínèdú kí n á béèrè price ẹ̀ lọ́wọ́ ẹ̀.
No problem. But ọ̀rọ̀ gẹ́ yìí ó ṣe mí bákan, ó ṣe mí kàyéfì o.
Okay.
Ẹ káàsán.
Ẹ káàsán, ṣé wà?
Mo wà mọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí sister mi.
Oh, okay. Àǹtí mi, èèyàn kan máa ń béèrè ìgbẹ́ náà fẹ́ rí yín.
Hello.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́ láti bo àti pé kí ni mo lè ṣe fún yín?
Sister mi lọ́nà wọn ti pè yín. Wọ́n ní kí wọ́n bá yín. Tí wọ́n wà ní hospital, wọ́n ní wọ́n fẹ́ ṣe surgery fún.
Oh, okay, lóòótọ́ ni, lóòótọ́ ni, lóòótọ́ ni. Ṣé bí àǹtí tán lóyún tí wọ́n ní wọ́n fẹ́ ṣe surgery fáwọn ọmọ mi?
Ẹ dẹ̀ wá mọ̀ wọ́n dáadáa ni o. Àwọn ni wọ́n ń ta rice ní the next street. Àwọn dẹ̀ wá mọ̀ yín dáadáa, ẹ̀yin dẹ̀ mọ̀.
Ń ta rice. Kí ló mean by that? Mo ṣe máa mọ̀ wọ́n. Olóhùn ta rice àwọn whatever kí ló ń ta? Láti bo síbo. Hey, my dear, ó sọ fún mi pé wọ́n ta gold, wọ́n ta diamond, wọ́n ní irú store tí mo ní. Ó wá ní ẹni tó ń ta rice. Kí n rántí ẹ̀. Kí ni tèmi pẹ̀lú tiwọn? Kí ni business pẹ̀lú tiwọn? Please. Ṣadé, àwọn owó tí mo máa ń fáwọn ará bíi tí màá fi ṣètò àánú yẹn, bá mi kó wájú.
Ma! Oh, okay, ma.
Bá mi kó fún àǹtí ẹ̀.
Yes ma.
Sister mi.
Yes ma. Mo sọ pé wọ́n fẹ́ ṣe surgery fún wọn ni ma.
Ẹ mo mọ̀, I know. Wọ́n wá bí? Ó gọ̀ọ̀gọ̀. Ó gọ̀ ó fi ẹnu wọra. So mo fún ẹ ní owó, o tún wọ́n ní God, òun dá owó yẹn padà fún mi. Tó túmọ̀ sí pé owó yẹn kéré rẹ̀. Ṣé owó yẹn kéré ló sọ fún mi yẹn àbí? O lè ní olójú kòkòrò yẹn. So o expect mi pé kí n fún ẹ ní billions of naira, right? Tell me no. Oh, wa okay. You are not okay. Wọ́n bí ìwọ ọkọ ni mo máa kọ́ rí oníbàárà àkọ́kọ́ tó ń kọ owó sílẹ̀. Ah! Nǹkan tí mo ń fún àwọn ẹgbẹ́ ilé ìdáhùn. Because mo pé nǹkan tẹ deserve nìyẹn, mo pé nǹkan tó tọ́ sí yín nìyẹn. Àbí ṣé mi lè ṣe pé kí n máa ná owó báyìí, kí n máa kó owó báyìí sínú báàgì mi? No, mo ti jù bẹ́ẹ̀ lọ. Mi ò lè ever go down mọ́. Ṣé yí ẹ? So size ẹni mo fún ẹ. Kí ni ìtumọ̀ yẹn? Leave my shop right away. Go away, jọ. Go away.
Àǹtí mi, èèyàn wá báyìí, ó náà need help.
Kárí gbọ́.
Ìpè gbọ́ òun wà lọ́sibítù, wọ́n fẹ́ ṣe surgery fún ẹ̀ dẹ̀ fún nírú èrúrú owó yẹn. Àǹtí mi kò dáná o.
Excuse me. Jọ kí ló fẹ́ kí n fún un? Sọ fún mi kò ṣe mi kí ló fẹ́ kí n fún un? Ṣé ìwọ ṣe owó sí mi lọ́wọ́ ni? Dá mi lóhùn. Ṣé owó yẹn náà dùn ná ló wọlé kọlọ kó kókó fún un? Orí ẹ̀ tí yí fún nǹkan tó lè bá mi sọ yẹn. Ah! Jọ ṣé ìwọ mọ̀ pé bí èèyàn bá ṣe tó ló ṣe máa ń fún yàn lówó ni?
Nìyẹn because owó tó deserve nìyẹn, bóyá sọ lẹ́ẹ̀kan, òkè owó tí wọ́n máa ń ná nìyẹn, owó tó tọ́ sí wọn nìyẹn. Àbíṣe owó báyìí lẹ́kẹ̀ẹ́ máa kó sínú báàgì mi ni? Sọ fún mi náà, ṣé mi lẹ́kẹ̀ẹ́ máa ná owó báyìí ni? Èmi Ọlọ́run ní jẹ́ kí n róṣì láyé mi. Jọ àǹtí ẹ̀ tó lọ gbóyún náà, ẹ gbó ní rice definitely àwọn tó máa fún lóyún náà, àwọn onímọ̀, àwọn rádaràda bíi tẹ̀ náà tó ń rìn kiri náà máa fún lóyún náà. Tí wọ́n mọ̀ pé òun fẹ́ owó gidi àbí òun fẹ́ pé kóun náà ṣoore kó rí bí àwa yìí lọ́jọ́ ọ̀la, ó yẹ kó dúró kó kàwé náà, kó kàwé, kó gbọ́ràn sáwọn òbí ẹ̀ lẹ́nu lé. Yes.
Àǹtí mi, àwọn oníbàárà tẹ̀ ń claim pé ẹ̀ ń fún lè ru owó yìí, tẹ́ bá fún wọn ní ₦1,000, tẹ́ fún wọn ₦2,000, ṣé wọ́n ní ìgbà ni?
Mi ò lè fún wọn. Point of correction, mi ò lè fún wọn because nǹkan tó deserve lẹ̀ yọ bóyá ń bèrè lọ́dún mi lẹ̀ má yẹ kí n gba ojú ẹ̀ wò. Ṣadé wá mi lọ́fíìsì.
Lójú gidi. Dáadáa. Ní àpọ́jù lórí iṣẹ́ yìí gan, ọlọ́kọ̀ tètè. Ah, Dọ̀kí olóyè.
Lámì. Báwo?
The doctor.
Báwo pa?
Ah, màá rí wẹ́rẹ́ tí ó sì kéṣe mọ́tò yín.
Nǹkan tó ṣe náà ló ṣe ṣe bí rọ ẹ jọkàn lọ́jọ́ kan báyìí lọ́lọ́ máa mú ẹ but kọ́kọ́ fi yẹn lẹ́nu. Mọ́tò lady yẹn, lady ọjọ́ yẹn tí mo bá ń bí yẹn, mọ́tò ẹ̀ ni mo tún ti rí tẹ́ tún gbé fọ̀sẹ́ lé lórí ń bẹ̀ yẹn. Kí ló ń ṣẹlẹ̀? Ṣó fẹ́ ta ni?
Ọ̀rẹ́ ta ni wá ṣe bá ṣe mọ́ bá wọn ṣe rí màá nìyẹn, ọ̀rẹ́ ta ni. Kódà ó ní bóun ṣe wà onídìí ó bá délé ẹni àwọn sìnjà takùn sọ́lẹ̀ kó dowó. Opportunity ni o tó wá ní díẹ̀ o, ó tó sì wà ókè o, ń wọ̀nyẹn ó lù dáadáa, ẹ lè ra o.
But kí ló ń ṣẹlẹ̀ sọmọbìnrin yẹn náà?
Lady ẹ wo doctor, ipò tẹ́yìn wà kọ́ bí lu àìṣe rí nǹkan kan ṣé àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn aṣọ ló bu àṣírí kálukú mọ́ra tẹ́lẹ̀ bá ṣe tẹ̀lé fún pé tèmi rè ẹ̀ka àdó ẹlòmíì kò yí sí olówó tó ń rí fẹ́ ta Ọlọ́run tí àwọn ọlọ́wọ́ lu ayé ni.
Orí sọ, orí sọ, orí sọ, orí sọ, orí sọ. Má ṣe o. Wẹ́ Ọlọ́run á máa bá wa bí òróró síbi tí bàtà bá ti ń ta gbogbo wa lẹ́sẹ̀.
Bá mi.
Mọ́tò mi ni mo tún gbé padà wá.
Ẹ kí ló ṣe nǹkan obìnrin lẹ́kọ̀ọ́, kí ló ń ṣe?
Kò ṣe. Mo ti rí ẹ dáadáa pé ẹni bí nìyẹn because mọ́tò tẹ́ ṣe fún mi, same thing náà ló tún padà ń ṣẹlẹ̀ sí mọ́tò yẹn o.
Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, àbúrò búkú ni. Lẹ́kọ̀ọ́.
Táǹkì mọ́tò tún ti ń ṣe same thing, kí ni ìtumọ̀ yẹn? Owó dẹ̀dẹ̀ gbà lọ́wọ́ mi.
Ó yẹ kó máa kó mi ṣìyàn bẹ́ẹ̀.
Ló ṣe yàn báwo?
Dókítà rẹ̀ mọ́tò wọn ní pé tó ń síbẹ̀ ó sì ń jò wáyé.
Jíjò báwo ní tí ó farabalẹ̀ jó dáadáa, kò yẹ kó lè jó mọ́ náà.
Òjò wetin? Ṣọ́rọ̀ jíjó nìkan tá a jọ sọ ni? Ṣé bí o sọ pé ẹ fẹ́ ra tuntun, ṣé bí o tuntun ni mo kó fún ọ?
Jọjọ lọ́hùn jọ, ṣé yóò mi fún ẹ lóko fi kò rà kí ni padà síbẹ̀ tó ní wọ́n jò ṣé ọkọ̀ jó padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ń sọ àwọn iṣẹ́ ọlẹ́nu lélẹ̀. Àwọn ní pé àwọn mẹkáníìkì o, àwọn pánẹ́pẹ́ta o, àwọn gbá kan pé iṣẹ́ wọn ò dá ọkùnrin tí wọ́n ṣe kọ́ ṣe. Imagine ọ̀nà kan ẹ̀yẹ èpò tó àwọn nínú ẹ̀rọ àlùkámọ̀ wa rè ó gbowó sọ̀rọ̀, ó gbowó nǹkan tuntun lọ́jọ́. Imagine ojú wo ló fún mi. Ẹ wò, ẹ má bínú, abáyá tó ṣe padà yá lọ tún lọ́dọ̀
Ní bọ̀lẹ̀ gbèsè.
Ó wà níbi tí mo park sí.
Ló sì lọ. Ẹ wò, ẹ má bínú, tó àwọn ọmọ yẹn ológun kúrò wọn akọlọmọ sí lẹ́kan lè rè jẹ́ olóde sí okùn ẹ̀rọ láké iṣẹ́ ló ṣe tó rí ṣe dáadáa alákòóbá òsì.
Ẹ má rí yóò tẹ̀lé ẹ fẹ́ ìwé ti yé mi. Sí wàhálà.
Ẹ má bínú, ẹ má bínú.
Gbogbo ẹ̀yin mẹkáníìkì ìlú ilẹ̀ ló máa ń bá mi lẹ́rù Ọlọ́run.
Wọ́n tún yẹn ṣe òótọ́ ní ìdí ẹ̀ ó wà kí o wọ́n máa yẹn ó lù dáadáa.
Ẹ fi yẹn sílẹ̀ jàre, bẹ́ẹ̀ mi yẹn dọ́kàn ṣe mọ́tò tèmi.
Mo ti kú. Ṣé mo lè rán iṣẹ́ tì ní? Ṣé mo rán wọn iṣẹ́ tì? Mo ní kó lọ sílẹ̀kùn, wọn tó fi gbọ́ lè lọ sílẹ̀kùn. Ẹ́
Ẹ má bínú, ẹ ṣe gbọ́ fún mi, ẹ ṣe gbọ́ fún mi.
Máa sá, máa sá. Mo ti kú. Sá, mi ò rí sí ní ṣá. Sá, máa mi ò rí. Mo ti ń ṣí, mo wà lẹ́nu ẹ̀, mo ti ń ṣí o.
Ó já wèrè ni. Ìwọ délé àwa, ó mad ni. Wà kí ló máa ń ṣe? Kí ló máa ń ṣe yín lọ?
Olófò lè ṣá.
Ẹ kò máa ń ṣe bí wèrè. Ẹ máa ń ṣe bí wèrè. Ẹ náà máa wá ṣeré. Àpá àwọn tó ní yín ni. Kọjá sílẹ̀ ló ṣe ẹ́.
Sister Tara, Sister Tara. The Almighty Tara. Àwọn òjijì ẹ ló wọlé tọ̀ ẹ o.
Confam ni òṣó ti gbọ́, àwa ṣáájú ẹ̀ la wọlé wá kí ẹ̀. Wọ́n dà kó ṣe nọ́mà, kó lè ṣe kí ni, kó lè hámà o, àwa bí wá ṣeré o.
Babe, fi àròyé family and friends sílẹ̀. Let's go straight to business, man.
Máa.
Ojú mi.
Ah, ẹ má jẹ́ wọ́n bá mi ò tó bẹ́ẹ̀. Mi ò tó bẹ́ẹ̀ o. Jésù.
Ẹrù wa tó gbé wọlé. Owó wa tó bá a tọ́jú sílé wọlé kó jáde. Tẹ̀bí wọ ni màmá àlàyé. Àbí ó wọlé kò bọ́ síta.
Owó ẹwọ ẹwọ ṣáṣá ṣáṣá máa ẹwọ ẹjọ nítorí lọ mi ò bó kankan wọlé, mi ò lówó nílé yìí o.
Ó yá!
Dídí ẹ̀kọ́ tó jáde.
Kò sówó, kò sówó
Gbé gbogbo ẹnu ẹ sàn. Bàtà wọlé lẹ́ẹ̀kan, a sọ fẹ́ pé àwa ṣáàdù ẹ̀ la wọlé wá kí ẹ. Gbogbo bó ṣe ń gbà tó ń gbé wọlé, gbogbo ẹ̀ làwa mọ̀. Mí ní pé àmọ̀kọ́ táwa ibẹ̀ wá ṣe, mi wá bí wá ṣeré o, kò ṣe nọ́mà.
Èmi ò lẹ́jọ́ bá yín rò. By the time tí máa fi ìbọn fọ́ àbúrò ẹ̀ lórí, á dìde àwọlé lọ gbé wá. At the count of three. One.
Ẹ jọ̀ọ́ má ṣe. Ẹ wo mo fi ẹ kò sówó ọkọ̀ ìwọ owó wà. Mo lówó nílé. Mo lówó tó pọ̀ nílé, má ṣe ẹ má yìnbọn. Ẹ má yìnbọn. Ẹ jọ̀ọ́. Ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́. Owó wà lóyà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A ní kọ́ ní ṣe.
Olófo ni wọ́n ṣá, wọ́n ní kò sówó nulẹ̀. O mad ni, àbọ̀ lórí burúkú ni ẹni. Idiot.
La ilaha illallah.
Ní ta fáwọn tó ní ẹ.
Ó ń ṣe nọ́mà. Tó bá ṣe yàmàyàmà. Ṣe nọ́mà ni. Idiot.
Ó yẹ máa gbàdúrà.
Máa gbàdúrà.
Gbàdúrà.
Idiot. Tó bá dún, àwọn wá bí o.
The Lord is my shepherd. The Lord is our shepherd.
Mo kú, mo kú. Owó lówó. Mojísọ́lá, sorry, for now, mi ò lè jẹ́ anything. Kò yẹ, jẹ́ kí n kàn kọ́kọ́ lóògùn mi náà. Later, tára mi bá balẹ̀ dáadáa, máa jẹun, ṣó ti gbọ́?
Àǹtí mi, kí lẹ̀ ń sọ? Ibo ló ti ń ṣerú ẹ̀? Ẹ̀hún, bóyá kí n kàn bá yín ṣe tíì díẹ̀, at least kẹ́ fi lògùn yẹn kẹ́ lè rí nǹkan mú sínú. How about that?
Bọ́, ok, mo ti gbọ́, lọ gbé wá, mo ti gbọ́.
Àǹtí mi, àwọn àgbà bọ̀, wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín lately yìí, lójú mi, ó fẹ́ dàbí pé kò natural mọ́ o. Igi gogoro má gún ni lójú, òkèèrè láti wò ó. Àǹtí mi, ẹ jẹ́ ká lọ rí daddy. Mo mí pé ẹ jẹ́ ká lọ rí àwọn pastors kó bá yín treat ọ̀rọ̀ yìí spiritually, kó fi àdúrà kó fi jagun fún yín.
Ah, Mojísọ́lá, you have a dirty mind, ṣá. Ah, ah. Jọ̀ọ́ má bínú. Kí ni big deal nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Ah, ìyá Tara ń try o. Because ìyá Tara ti tún tiẹ̀ ṣe ká má sọ nǹkan mi. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ṣé kò natural ni? Dá mi lóhùn, ká má ti sọ̀rọ̀, wọ́n máa pariwo, ẹ jẹ́ ká lọ rí daddy o, ẹ jẹ́ ká lọ pray o, ẹ jẹ́ ká lọ church o, ẹ jẹ́ ká lọ sórí òkè o. Why? Ṣé mi nìkan ni àwọn àmì bàbá wọn kọ́ attack mi? Ó ń ṣẹlẹ̀ káàkiri náà o. Why do one take tèmi personal? Ó ní dẹ̀ náà o. Wo, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣòrí, má fi ẹnu burúkú, má fi pè nǹkan burúkú sí mi lára, okay? Tó bá ní nǹkan mi sọ kó lọ bá mi gbé nǹkan tí mo ní kó gbé wá jàre. Kó stop.
Àǹtí mi, àǹtí mi, mo fẹ́ kẹ́ rí mi gẹ́gẹ́ bí áńgẹ́lì yín o. Tí Ọlọ́run bá dẹ̀ máa báyàn sọ̀rọ̀, kò ní wá látòkè láti wá báyàn sọ̀rọ̀ o. Èèyàn náà ló máa rán sí yín o. Àǹtí mi, ẹ má kọ́rọ̀ mi dànù. Ẹ má kọtí ikú sọ̀rọ̀ Ọlọ́run o.
Wo bí, wo bí, wo bí, fi yọlẹ̀, má yẹ kí n bínú. Mo ti gbọ́ nǹkan tó ń sọ. Tí ọ̀rọ̀ tèmi ò bá yẹ, ọ̀rọ̀ ẹ ti yé mi. Lọ fún mi ní tí tó fẹ́ fún mi, please. Mo ní láti lo oògùn mi nísinsìnyí. Kó gbogbo rẹ̀ gbé yẹn sílẹ̀ jàre.
No babes, wo round. Gbogbo mọ́tò tó bá ń wùn ẹ́, just one, okay? But ẹ̀ṣẹ̀ tó máa ṣẹ̀ mí ni wípé tó bá lọ ń rò pé okay, mọ́tò kan máa wọ́n jù, ó fẹ́ mu, máa bínú. Má bá mi manage owó, mú èyí tó bá wùn ẹ́, look around, okay? Just look around. Wo cross tall ilé yìí.
Oh my God.
Yeah.
Stop. Ah, Jesus. Ah, baby.
Yes, dad.
But ibi tá a wà, àwọn mọ́tò tí mò ń wò yìí, wọ́n máa wà expensive.
Mo ní mo á fi yẹn ṣẹ̀ mí, má wo bó ṣe wọ́n tó mú mọ́tò tó bá wọ̀nyí gbogbo ọgbà yìí. O Lexus nìyẹn, Camry nìyẹn, so anyone, cross talk.
Oh my God, oh baby, thank you so much.
You're welcome, darling.
Thank you. Àbí ìgbà wo ló yọ àánú Ọlọ́run ló yìí ṣí store ńlá kan fún mi tí mo yín complain pé ọjà yẹn ti pọ̀ jù, store yẹn ti tóbi jù.
Baby, má jẹ́ kí n tàn ẹ́. Sórí tí mo bá lọ, tí mo bá dé, tí mo bá rí i pé o manage store yẹn dáadáa, ó ṣe bó ṣe wù mí, mo máa tún double surprise ẹ.
Wow.
I'm telling you.
Oh my God. Wo, èmi náà wá promise ẹ pé tó bá máa fi dé, Ọlọ́run bá ń gbọ́, mo máa surprise ẹ. Ọlọ́run.
Oh, really?
Yes, darling.
That's good.
Thank you.
You're welcome, darling.
Thank you.
Mú mọ́tò tó wù ẹ́.
We sell the best car and the quality ones at Stephanie Carport.
Òun èmi mọ̀ lèmi ṣe mú wá bí.
Any car of your choice, here they are.
Hey, manager, I will prepare this one.
This Camry?
Oh, Camry.
Yes, sir.
Let's see.
Oh, Jesus Christ, who is my king? Oh.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Because ibi báyìí ti empty jù. Gbogbo àwọn ibi tẹ kó bàtà sí tí everywhere wà filled up. What's happening?
Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ó mọ̀ náà. Ṣé pé àtìgbà tí àwọn ọmọ olórí burúkú yẹn tó ti wá já ṣọ́ọ̀bù mi ní gbogbo olóró ti kó gbogbo ọjà tó wà níbàyí lọ. Ẹ náà, no, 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 ti dá owó bíbá ẹrú. Agbára ilé mi ò tí ì rówó láti lè restock everything padà. Nǹkan tó fà á nìyẹn náà. Báwo ni ṣe dé?
Ẹ wò, àwọn mínísítọ̀ ṣe pè mí tó ń sìn sí mi. Wọ́n láwọn nídìí ọjà. Mo dẹ̀ wọnú store, mi ò rí nǹkan kan. Kò sí anything tí mo lè fún wọn bẹ́ẹ̀.
Ah! Kí ló mean by that? Ṣé o mi pé o sọ fún wọn pé kò sọjà ṣọ́ọ̀bù?
Kò sí mi.
Ṣé kò sọjà ni? Bọ́ọ̀lù ṣe ń ṣe báyìí náà? Mo sọ pé kó máa ṣe báyìí, máa try láti máa níta ọrọ̀ ajé náà o. Ah! Ó lè mọ̀ pé àwọn pípọ̀ yìí, wọ́n máa ń ṣe transfer fún mi lọ́wọ́ kan lọ́wọ́, wọn ò kí ń jẹ gbèsè. Kí ni gbogbo eléyìí náà?
Gbogbo nǹkan tá a ní náà láti pàtẹ yìí, kò sí nǹkan kan nínú store. Ẹ wò, advice tí mo máa fún yín ni pé kẹ́ ẹ ká tètè ra ọjà. Week nìkan la ní, if not a máa lose wọn ni. Àwọn nìkan dẹ̀ ló kù fún wa, ṣẹ gbọ́.
Ìwọ máa lọ tẹ̀ náà.
Àǹtí mi, ẹ ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn o. It's not funny anymore.
Ta ni mo ṣe? Ọdún ṣàánú mi. Ah. Lọ́ládé ló ń pè mí o. Ó ní báwo ni? Ta ló sọ fún ẹ? Of course I miss you every minute. Oh, iṣẹ́ ni ọkọ mi, má bínú, iṣẹ́ ni. Ah, ọkọ mi, báwo mo ṣe máa nífẹ̀ẹ́ iṣẹ́ ju ìwọ lọ? Ah, ah, ẹni tó lẹ́rù ló lẹ́rù náà, ìwọ ló ní mí, tó túmọ̀ sí wípé gbogbo nǹkan tí bá ní pátápátá, ìwọ náà ló ní nìyẹn náà, àbí? What? Hello? Hello? I can't hear you clearly anymore. Network problem, I don't know. Mi ò gbọ́ nǹkan tó ń sọ rárá o. Hello? Hello?
Sister, kí ló ṣẹlẹ̀?
Mojísọ́lá, wàhálà ti wà.
Ọlọ́run ò jẹ́.
A ní wàhálà ti wà. Lọ́lá ló pè mí tó ń sìn. Lọ́lá jẹ́ kó yé mi wípé òun ti book ticket òun. Tó túmọ̀ sí pé any moment from now, Lọ́ládé máa dé Naija wò. Ó máa dé Nàìjíríà, kí ni kí n sọ fún? Kí ni kí n sọ fún pé mo ti jẹ gbárùn? Mo ti jẹ gbárùn. Ah! Mo ṣọ. Ṣé mo ṣe fi sílẹ̀ fún mi lè? Mọ́tò tó tún rà fún mi, mo ti tà. Mo ti ta mọ́tò, mo ti gba owó mọ́tò. Mi ò tún rí fi san gbèsè. Bí a kí ni mo fẹ́ ṣe, mo dáràn. Tèmi ti bá mi.
Àǹtí mi, ṣe fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Ṣé rí, tá a bá sọ abẹ̀bẹ̀ sókè ní gbangba báyìí, ibi pẹlẹbẹ ló ṣì máa ma fi lélẹ̀. Àǹtí mi, I keep telling you, ọ̀rọ̀ yóò ṣojú lásán mọ́ o.
Stop all this. Stop all this now. Àwọn máa wúro máa wúro, kí là ń sọ, kí ló ń sọ? Wo jọjọ padà kó fúnlẹ̀ for now. Mi ò sí ní mood tó wà. Mi ò sí ní mood kan tó ń sọ yìí, please.
Leave me! Ah! Ẹ tún ti bẹ̀rẹ̀. Ọlọ́run kò ṣe èmi travel, a máa sísọ later. Ẹ wo, ebi ń pa mí, kí lorúkọ ọmọ?
Ẹ wò ó, jọ mo fọlọ́run bẹ̀, bá mi bọ́ ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀, ó jọ tó rọ́ kó tiẹ̀ bá mi dówó ìpadà. Ẹ kó bá mi dówó ìpadà, ó rẹ́ ni mo ṣe, má jò dìbí mọ́ mi lọ́wọ́ o.
But aunty, time tẹ́ dá fúnra yín ò tí ì pé.
Ẹ ọjọ́ yẹn ò tí ì pé, àmọ́ mi mọ báwọn ọ̀gá mi ṣe mọ̀ níbi iṣẹ́ pé mo yáyàn lówó, pé mi document owó yẹn padà. In fact, ó ṣe rán ní láti pè mí sáàrin tó da kó èrè oríṣiríṣi bò mí ní ìmísí tí mo lè fún wọn, tó máa ṣe pé wọ́n bá pàlàpàlà lọ́wọ́ mi rí ló jẹ́ kó fún mi ní grace a week ń sìn pé láti dánwò yẹn padà.
One week?
Just one week kó fi dánwò yẹn padà. Mo fi Jésù bẹ́ẹ̀, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni, jọba mi bọ̀rẹ̀, má jẹ́ kó gbàjẹ́ lẹ́nu mi.
Àǹtí, màá bá a sọ̀rọ̀, màá get back sí as soon as possible, ṣé gbọ́?
Hey, ojú ẹ̀ dojú mi o.
Ẹ má worry.
Má jẹ́ kó gbàṣẹ́ lọ́wọ́ mọ́ pé torí tẹnu mo ṣe ṣiṣẹ́ òun nǹkan tí mo ṣe.
Gbàṣẹ́ lówó yẹn, ẹ má worry, ẹ gbọ́. Màá bá yín bá a sọ̀rọ̀.
Mo ti gbọ́, èmi fẹ́ máa lọ. Jọ, mo fọlọ́run Kò ní kó bá sìn mí.
Ẹ jẹ́ kí n sìn, ẹ má worry.
Kò ní kó sìn mí.
Yétúndé gbà mí.
Florence, wánú wánú wánú. Ṣé kò ń ṣe pé o ti fẹ́ máa rẹ̀rẹ̀ lórí sórí? Kò fa tiẹ̀ lọ́wọ́.
Mi rẹ̀ lórí mi fa tèmi lọ́wọ́.
Jọ, kí ló dé tó yìí?
Jẹ́ wá lọ bá Tara.
Ah, eléyìí ti ń pọ̀ jù o.
Gbèsè.
Eh?
Gbèsè.
Ah, kí ló dé?
Yétúndé.
Má pè mí o.
Òun fi mí lè wọlé lọ ni. Ó tán. Ah, màá tèrò ara mi pa.
Ọ̀gá o.
Home sweet home. Jọ, kí wàá ní ṣàkárà tó ń ṣe ìgbà tí mo ní kó wá gbé mi lọ?
Wọn náà mọ̀ ká ní kí ṣe pé mo ro tọ́lọ́run mẹ́ lára ni. Kò yẹ kí n wá gbé ẹ rárá rárá.
Ẹni sọ ṣàkárà.
Ó mọ bó ṣe sá lọ ní last time náà tó jẹ́ kí n mọ̀, ó ṣàyọ lọ ni.
Mo yọ lọ, okay, fine. But ṣàkárà tí wọ́n lọ ń ṣe yìí, tí ó bá ṣe mọ́tò fiancé mi tó ní fault, màá pè ẹ́ kó wá gbé mi. Mi ò ní wá pè, mi ò tiẹ̀ ní pè ẹ́. I'm telling you.
Torí pé Ọlọ́run ìjọ yín lọ́lọ́run ṣe mú mi ló ṣe mú ẹ fún mi. Because ká ní pé kí ṣe pọ́lọ́run fẹ́ kí n mọ̀ rí yín ni, mọ́tò fiancé ẹ̀ ò ní bàjẹ́. Ṣó tán?
But ìwọ náà kàn sọ bẹ́ẹ̀ pé mi ò jẹ́ kó mọ̀ kí n tó travel ni. Orúkọ ni mo jẹ́ kó mọ̀. Ah, on a normal day now, ìwọ gan mi ò rí ẹ now. Mi ò rí ẹ.
Last time.
Yeah.
Ah, tí mo lọ fún seminar.
Ah, ṣó tán, ṣó tán, ṣó tán. Ta ló wá lẹ̀bi?
I'm sorry. I'm sorry. I'm sorry. All right. All right.
Yàwá. Anyway, ṣe wà pa, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ah, dúpẹ́ fọlọ́run jàre.
Ọmọ ìlú ti change gan o.
Rẹpẹtẹ.
Ìjọba gbìyànjú gidi o.
Wọ́n ti try
Gbogbo ọ̀nà ló ti sọ the express.
Mi ò bá wọn wí, àwọn èèyàn ń sọ̀rọ̀ sí wọn gan pé ọ̀ṣà ń travel, wọ́n ń lọ àwọn ìlú káàkiri káàkiri. So àwọn náà dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
Good, good, good. Ọlọ́run á gbà fún wa.
Àmín Olúwa jàre.
Nice one, nice one. Ah, mo kọ́kọ́ fẹ́ jẹ́ bàbá àmàlà.
Ọ̀, máa gbé ẹ lọ sí ibì kan.
Okay.
In fact.
Nice.
Oh my darling.
Hey, baby girl. Yeah, what's all right? Yeah.
Oh, okay. Baby.
Pàdí mi, tó bá gbọ́ ọmọ tó ń da lọ́ládé lórí rú, òun nìyẹn. Ọ̀rẹ́ mi nìyẹn, dókítà nìyẹn.
Oh, uncle, ẹ káàsán.
Ah, ẹ ra sister.
Ẹ ṣé gan ni. So yín lè lọ bá mi gbé ní airport?
Yeah, èmi ni mo lọ gbé.
Oh, thank you.
Because ọ̀rẹ́ ni wá láti kékeré.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ah, but baby, o dẹ̀ sọ̀rọ̀ wọn fún mi rí náà.
Ẹ mama dá ló mama ń fọ́n bù wá ní.
Eh.
So how are you?
I'm fine, darling.
Good to see you.
Good to see you too.
Eh?
But kí ló dé tó wá fojú mi sọ́nà? Mo kò máa ti miss ẹ náà.
Èmi gan miss ẹ. Wá wá wá, doctor, doctor. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló yẹ tó fojú bọ́ṣọ lára ìyàwó mi tó yẹn? Kí ló yẹ tó ń wò bẹ́ẹ̀?
Àtọ̀ mi ò fojú bọ́ṣọ lára ìyàwó ẹ o. Èmi ń gbé orúkọ Ọlọ́run ga látara ẹ ni. Because wọ́n ní apẹ́ kó tó jẹun báyìí kò ní jẹ́ bàjẹ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Nígbà tí a wà láti kékeré títí dàsìkò yìí, gbogbo àwọn tajọjọ́ rẹ̀ pátápátá, òun nìkan ṣo ni kì í kóbìnrin.
Ó ní ìyẹn sọ náà.
Yes, ẹni tí kì í kóbìnrin ṣẹ́mọ̀ tó bá di pé wàá fẹ́ fẹ́yàwó, ó di dandan kí Ọlọ́run compensate ẹ̀. Mo wá rí pé irú yín lọ́lọ́run wá fún un. Ṣé mọ̀ wípé ó yẹ kí n bá gbọ́ lọ́run tóbi?
Thank you, ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
Ẹlẹ́wà, ẹ̀tún níwà.
Láàrin ìṣẹ́jú kan tí a pàdé sí, mo ti mọ̀ pé níwà gidi.
All right, thank you. So now, ẹ jẹ́ ká wọlé kẹ́ wá lọ jẹun.
For sure.
Yes. Yes. Ah, let's go.
Ẹrù nǹkan ṣàmàlẹ́ tó máa bá wa gbé.
Ẹrù kẹ̀. Ah ah, mo wá gbé yẹn later, má worry.
Oh.
Jọlá, ṣé kò sí tí mo ní lọ́fíìsì? Kí ló ṣẹlẹ̀ ara?
Nǹkan tí mo gbọ́ nísinsìnyí ni mo ní mi ò lè wait àfi tí bá wá báyìí lọ́fíìsì tí bá sọ fún.
Kí ni ó bá ṣẹlẹ̀ tó lè dúró kí n délé?
Ṣé mo pé issue woman yẹn ó ti di wàhálà gan-an? Ó jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣa everybody and anybody nígboro. Ẹ̀rù sí wọ́n ń bá mi báyìí because tí àwọn ọlọ́pàá yẹn bá press further, tó bá lọ símọ́ wa lórí ńkọ́?
Ó ṣe máa ṣe mọ́ wa lórí. Bọ́ọ̀lù ṣe máa mọ̀ bá wa ní. Ṣáwọn jáde làwọn jẹ́ oṣù.
Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọlọ́pàá là ń sọ yìí. Because tó bá intensify investigation wọn, ó máa padà ṣe mọ́ wa lórí o.
Wọn lè mọ̀, wọ́n ṣe máa mọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ó wà mọ̀ nǹkan tẹ̀mí rò báyìí. Ó lọ́mọ àbúrò mọ̀ sí mi kan tó ń gbé Ghana. Mo mọ̀ pé bóyá kí n fi period yìí kí n fi lọ. By the time everything bá subside, iná ló padà bọ̀ lẹ́yìn.
Jọlá, nítorí ọ̀rọ̀ tó wà níbi tí fẹ́ sá lọ Ghana.
Ọ̀rọ̀ ọlọ́pàá
Gbogbo tó yẹn ní kí ẹ̀nà ẹ̀ ló ṣe máa sáré kiri.
Mo pé mi ò láyà Mi ò láyà.
Ní kí ni? Jẹ́ kí n pe idiot yẹn once. Because mi ti fẹ́.
Ghana yẹn ló máa fi tì mí.
Ghana báwo? Kò tó yẹn.
Darling.
Yes, sir.
Fóònù ẹ ti ń ring láti ẹ̀kan.
Oh, okay. Ah, Ṣógì ni. Ṣógì, kí ló ń ṣẹlẹ̀? Pàdé mi, mo wà pa. No, mo tẹ̀ máa pẹ́ díẹ̀ kí n tó padà lọ́tẹ̀ yìí. Gbẹnu ẹ sọ̀hún jọ, gbẹnu ẹ sọ̀hún onísọkúsọ. Ẹ̀ẹ́n, ókè, màá wá step. Gbẹnu sọ̀hún kó sọkọ gidi. Ok, ó dà jọ, ó dà, máa pè é padà, á sọ later nírọ̀lẹ́. Ó ṣe, all right then.
Kí ló ń sọ?
Ṣógì bàbá onísọkúsọ ayé àtọ̀run ni. Bí bó ṣe máa ń ṣe ń gbèsè ayé ẹ̀ nìyẹn. Mo ní òkè pé ó máa pẹ́ díẹ̀ kí n tó padà lọ́tẹ̀ yìí o. Ó ní aha, òun get message yẹn, ó túmọ̀ sí pé mo fẹ́ rọ ìbejì kún síbẹ̀ nìyẹn pé kí n kì í mọ́lẹ̀. Ó wá lecture mi pé tí bá máa rọ ìbejì kún o pé kí n má ṣe lálẹ́ nìkan nínú bedroom, pé kí n mú ọwọ́ àárọ̀ ká ṣe ní sitting room, tó bá dọ̀sán ká bọ́ sí kitchen, tó bá dé ká bọ́ sí toilet.
Lọ́rọ̀ wo ni ta ló fẹ́ ṣe gbogbo yẹn? Wo dẹ̀ mo kàn ní sáré bẹ́ẹ̀ mú fóònù lọ síbo.
Ìṣe já lọ. Já lọ. Ó ṣàgbọ́n ṣe bá láàyè mo ṣe fún ẹ sìn ṣókì iṣẹ́ sọ fún mi pé ìbejì bí mo ṣe máa ṣe lè já lọ bẹ̀rẹ̀ náà.
Wá fi yẹn lẹ̀. Ṣé èyí tó ṣe mọ́júmọ́ ṣé kò ti tó ẹ ni? Ah ah, ṣé kò rẹ̀ ẹ ni?
Kò rẹ̀ mí o, kò rẹ̀ mí o. Ah, tó bá claim kò miss mi, kò yẹ kó rẹ̀ ẹ́ nà.
Mo miss ẹ lóòótọ́, àmọ́ kò ṣe bí báyìí. Mo ti Leave me.
Wá wá tó bá ń gbọ́ tó bá ń gbọ́ kárúfíndókì, èmi nìyẹn bẹ́ẹ̀, alágbára ẹṣin.
Ní kíni? Abeg, leave me alone jọ. Mo kàn ní sára fẹ́ fóònù ẹ ni.
Dùnà babes tẹ̀ dùnà, kí ló sọ pé ó ṣe mọ́tò yìí? Owó tí mo ń ná lórí káàbì yìí ti pọ̀ jù náà. Kí ló sọ pé ó ṣe mọ́tò?
Mo sọ fún ẹ pé mọ́tò ẹ ní fault ni. Ó dẹ̀ wà lọ́dọ̀ mechanic, but ó ti promise mi pé títí weekend mo máa wá gbé. Yeah.
Jọ mount pressure lórí mẹkáníìkì, owó tí mo ń ná lórí káàbì ti pọ̀ jù.
Sorry, darling. Jẹ́ n bẹ́ charge padà náà, àbí?
Bá mi rán tọ̀rọ̀.
All right, darling.
Lọ́ládé. Àdàbà kò gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé mi gbóhùn tìrì ni o. Gbogbo bó ṣe ń fojú oníṣekúṣe wò mí lánàá nítorí pé mò ń wo ìyàwó ẹ̀, gbogbo ẹni mo rí.
Mo tẹ̀ like ẹ̀. Mo like the fact pé ìwọ fúnra ẹ mọ̀ pé oníṣekúṣe ni ẹ. Kí ló dé? Ó dẹ̀ fojú bọ́ṣọ lára ìyàwó ọ̀rẹ́ ẹ bẹ́ẹ̀ yẹn. Lọ kí ló ṣẹlẹ̀? Tí ó bá ṣe pé mo caution ẹ, ó mọ̀ pé ó ti wo láwòjù ni. Ó ti wojú, kí ló dé? Àwa wíta láìwí. Ó sọ̀rọ̀ ẹ di wòlíì òjijì. Ó bẹ̀rẹ̀ sí ní analyze ẹ, irú obìnrin báyìí lọ́lọ́run fẹ́, irú obìnrin báyìí lọ́lọ́run fẹ́. Ọba. Ọmọ fi gbogbo yẹn lẹ̀.
Kò lè yé ẹ. Wọ́n ní a kì í tójú oníka mẹ́sàn-án kà. Ìyẹn ló fà á tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wàwá wí lánàá yẹn. Òbí mo mọ̀ ìyàwó ẹ̀ dáadáa.
I see. Ah, wàá ṣeré. Club mélòó ló ti pàdé ẹ̀ rí?
Club báwo? Club kan hòtẹ́ẹ̀lì ni. Ó jẹ́ farabalẹ̀.
Ó yá, sọ fún mi, ibo ló ti mọ̀ tó o ti fẹ́ fojú oníkà mẹ́sàn-án kà?
Ó ṣe kì í ṣe pé mo ká Ọmọtara mọ́ ìwà àbàjẹ́ kankan o. But mo bá pàdé ní àwọn ibì kan tó jẹ́ kí n ní interest nínú life ẹ̀ láì mọ̀ wípé ara mi gan ni só ti ń rùn.
Doctor, go straight to the point.
Mọ́tò tí ìyàwó ẹ̀ sọ fún ẹ pé ó ní fault.
Yeah.
Òótọ́ ni mọ́tò ní fault.
But ó ti tà á. Kódà èmi gan ni mo rà.
What?
Nǹkan tó kọ̀ yà mí lẹ́nu ni pé kò sọ fún ẹ.
Ah. O ṣọ́ nǹkan tó ń sọ yìí ṣá?
Of course.
Honey, mo fẹ́ kó fi lè step down. Though mo ti ṣe rice tán o, but mo kò fẹ́ sáré prepare ata rice yẹn. Ó máa ready soon, okay?
All right. Yeah.
All right, darling.
Ọmọtara.
Yes.
Ibo ni mọ́tò ẹ wà?
Mọ́tò.
Yeah, mọ́tò.
Mọ́tò mi, mo sọ fún ẹ pé ó ní fault, ó wà lọ́dọ̀ mechanic.
Ẹ kò sí pàrọ̀. Mú mi dọ́dọ̀ mechanic yẹn, mo fẹ́ débẹ̀.
Ah, no, no, ah, why? Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Kò need kí n lọ sọ́dọ̀ mechanic. Ṣé bọ́kùnrin ni mí, ọkùnrin ni mechanic. Ah, jẹ́ kí èmi fi ojú rí mechanic fi èmi àti ẹlẹ́ lórí mọ́tò tó bàjẹ́. Ọkùnrin sọ́kùnrin nìyẹn.
No, ó máa ṣe.
Ọmọtara, no, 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 jọ́ tó lọ. Má sọ fún mi pé òótọ́ ni o. O ti ta mọ́tò yẹn.
I'm sorry.
Yeah. So o ti ta mọ́tò yẹn lóòótọ́? Ọmọtara, o ti ta mọ́tò yẹn lóòótọ́?
It's not what you think. Nígbà tí mo ní àwọn problems kan, wàhálà yẹn pọ̀ gan débi pé kò sí nǹkan tí fẹ́ ṣe mọ́. Tọ́rọ̀ ò bá kọ́bọ̀ lọ́wọ́ mi. Gbogbo owó tí mò ń yá pátápátá, gbèsè ni mo padà ń jẹ. Mi ò dẹ̀ fẹ́ kó dé, kó lọ máa bínú. Ìdí nìyí tí mo fi ń try pé kí tiẹ̀ wá mo yẹn máa cover up kó tó di kó dé. Òun ló jẹ́ kí n lọ ta mọ́tò yẹn. Dẹ̀ máa wọ owó tí mo gbà níbi tí wọ́n àwọn tó ra mọ́tò, owó tó fún mi tí mo gbówó yẹn délé, àwọn àbúrò ló tún gba owó yẹn lọ́wọ́.
We just keep quiet. Àṣé kò sí èèyàn mọ́, kára ẹni bá rìn ló kù. So ìwọ lè parọ́ fún èmi. Ọmọtara, mo fi inú tán ẹ, mo fi everything tán ẹ, mo rely lé ẹ lórí. Ah, ó dẹ̀ mú mi, ó dẹ̀ jọ mí kalẹ̀ báyìí. Ah, ah, Ọmọtọ́lá, I'm disappointed. Abájọ mo ní jẹ́ kí n lọ sí store kí n mọ bí nǹkan ṣe lọ, òun dodge mi báyìí, òun dodge mi, òun dodge mi. Definitely ó ti jẹ ọjà yẹn náà, àbí? Ah, I'm disappointed. You are a liar. And a liar can kill. Mi ò ní jẹ́ kó pa mí. A ò dojú tì mí pátápátá. Ọmọtara, wọ́n sọ bẹ́ẹ̀, mo lè bá bẹ́ẹ̀. Ah, mo máa jà lẹ́yìn ẹ o. Mo máa forí gbálẹ̀, mo ní láyé kò possible. Àṣẹ lóòótọ́ ni. Oh my goodness. Kò sí èèyàn mọ́. I'm telling you. Kò sí èèyàn mọ́ rárá. Kárẹ́ ní báyìí nìkan ló kù. Kò sí èèyàn mọ́. Lọ́wọ́ máa ní láti kúnlẹ̀ o. Torí kúnlẹ̀ lè upset.
Tara, kò sọ̀rọ̀ èèyàn tó jẹ́ fún mi. Tara fi bí ṣólóore ni ẹ̀. Kí ló tó ìfẹ́ kó bá cousin mi? Kò sọ fún mi nígbà tí yóò fi owó bù ẹ̀ láṣìírí tí yóò jẹ́ kí àṣírí ẹ tú. Kí wá ló yẹ kó ṣe? Ó wá ń fi èní dèní, òun fò lọ́dọ́là, ipò máa dáwó padà fún. Ṣó fẹ́ yọkò lẹ́nu iṣẹ́ ni? Ó fẹ́ fi ìgbésí ayé tiẹ̀ dá ẹbí wa rú ni? Mo béèrè lọ́wọ́ ẹ, kí ló dé tó yẹ ń dèní tó yẹ ń dọ́là, ipò máa sanwó? Kò ṣe pé ó ní nǹkan tó gbélé fún collateral, òun ló fi ìwé ẹ̀dúró níbi iṣẹ́. Mo dẹ̀ gbìyànjú tó o, mo gbìyànjú tó bí yóò yìn mí, mo yinra mi. Jẹ́ wá sọ fún ẹ, ìwọ ló mọ ibi tí o ti forí jálẹ̀ àgbọn tí àgbọn wá fi ta ẹ́.
Yétúndé, ṣó gbọ́ nǹkan tó ń sọ ni?
Kí ni tèmi? Èmi má kọ̀ tẹ̀lé wọn wá ni. Tó wọ́n mọ orúkọ mi sìn, ó fi hánu. Tí ẹ dúró náà táyà, tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni nọ́mbà ti báyìí. Ṣé wàá yẹ kó kórí burúkú ara tiẹ̀ kó o kó bá àwọn tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ torí kó bá máa kú? Ọ̀ kì í ṣe bẹ́ẹ̀ náà, ọ̀ ń fojú olóore gúngi.
Alákọ̀ọ́kọ́ sọ̀rọ̀ ó ṣe ha, ẹlẹ́kejì tó sọ̀rọ̀ tó ṣe ha, ó dà pé kí n kẹ́ ọ́ bọ̀ fún ẹ bó ṣe ń ṣe ha yẹn ni. Ẹ jọ ń torí Ọlọ́run, ṣé fẹ́ kí ó yanganyangan bá ra abúlé ni? Ẹ èmi ni mi ìdẹ̀ kí n gbáràn o. Ọkọ mi dẹ̀ sọ wípé kí n má yọ lórí burúkú akéṣìbérò bíi tiẹ̀ lówó o. Ẹ èmi ni mi ò gbà o, èmi ni mi tẹ̀ lọ́kàn mi o, torí ọkọ mi sọ fún mi kò ní dówó yẹn padà. Tó bá jẹ́ mo tẹ̀ lọ́kàn mi ni, irú owó nǹkan tó ṣẹlẹ̀ sí mi kò ní ṣẹlẹ̀. Ẹ pẹpẹ yóyò ẹlẹ́kẹ̀ rọ́tọ́rọ́tọ́, ẹ náwó, ẹ ń dán sínú ilé, ojú yín fresh. Mo fi Ọlọ́run bẹ̀ yín mà, madam Tara, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ kó lé mi kó lẹ́nu iṣẹ́ o. Ẹ bá mi wọ́wọ́ mi sínsìn, ẹ má tẹ̀ gbówó mi kí tó bọ́ta nù lé ni.
Kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ bá mi kówó mi ní, kẹ́ ẹ bá sọ mí di dà bẹ́ẹ̀ ṣe dà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mojísọ́lá, àbúrò mi, báwo ni? Báwo ni journey? Àwa tí ẹ ti fẹ́ máa lọ, akọni ká wá kí ẹ̀gbọ́n ẹ̀ ni. Ṣọ́wá òkè, báwo ni journey?
Kí ni ìtumọ̀ ògbélé yìí? Ah, Florence dẹ̀ ń fọ́ hand mi. Ta ni kíkí òṣì? Ta ló wá kíyàn? Ta ló wá kí? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó jẹ́ ètè ya pariwo síta, pariwo ní gbèsè ara ẹ̀ síta, kóhun àti ẹ̀kọ́ lè jọba ṣe máa sanwó gbèsè ẹ̀, pariwo. Ta ni kíkí òṣì?
Ká díjú, ká ṣe bí ẹni tó kú, ká wá wo ẹni tó máa sunkún ẹni, ká búrìbùrì, ká fẹsẹ̀ kọ́, ká wá wo ẹni tó máa ṣe ní pẹ̀lẹ́. Àṣetọmọ aráyé bá ṣe ní lóore, wọ́n máa tún padà wá fi ṣìrègùn fún yóò tó bá dọ̀la ni. Èmi, ah, ó má ṣe o.
Sister mi, tẹ́lẹ̀ ńkọ́, ṣé ẹ̀yin ò mọ̀ pé ọwọ́ epo lọmọ aráyé ń bá ní lá? Wọn kì í bá ní látẹ̀jẹ̀. Àwọn òbí ẹni nìkan ni wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn kó ṣoríire ju àwọn lọ. Sister mi, ẹ máa take it easy ni o. Besides, mo expect pé ẹ kẹ́ ti gbé ọ̀rọ̀ yìí kúrò lọ́kàn yín látànà. Ẹ má ṣe ra yín léṣe fún mi náà.
Mojísọ́lá, mo fẹ́ kó bá mi pe pásítọ̀ ẹ̀, kó bá mi bèrè lọ́wọ́ wọn pé ìgbà wo, àsìkò wo ló máa wà available tí mo lè wá rí wọn, because I need to see your pastor.
Sister mi, pásítọ̀ mà lẹ sọ.
Yes, your pastor. I need to see him. Ah, láti rí wọn. Ah, this is too much.
Daddy, ẹ má ò lè stress ara yín rárá.
Why? Why?
Bẹ́ẹ̀ ni sá, torí wípé èmi ni ìbẹ̀rẹ̀ àti òpin ogun tó ń jà sister mi.
Bí ti báwo? Bí ti báwo? Mojísọ́lá.
Daddy, arábìnrin Tara tẹ̀ ń wò yìí, ìkà pọnmọ ẹ̀ ni wọ́n. Torí wípé ikú tó pa màámi kò ṣẹ̀yìn wọn. Ohun tí ó dùn mí jù ni wípé sister mi jẹ́ kí n lose nǹkan tó precious jù sí mi láyé lọ́run. My mother.
Sister Mojísọ́lá, pẹ̀lú gbogbo nǹkan tí mo detect lára mummy àti gbogbo nǹkan tó complain fún mi, mo rí pé a máa ní láti gbé wọn padà lọ sí hospital. Torí ibẹ̀ gangan la ti máa fún wọn ní adequate treatment.
Why? Gbogbo ògùn tá a rà lẹ́yìn kọ́ báyìí.
Kò mean wọ́n máa lò, but a ní láti gbé wọn padà lọ sí hospital like very fast. Alright, màá tún máa yọjú sí wọn later. Alright, mummy, ẹ má fara lẹ́nu.
Ẹ ṣé gan. Màámi, ibi tọ́rọ̀ gbédè dúró yìí, òun ni nọ́ọ̀sì ẹ̀ sọ lẹ́ǹkan sí, ó ní láti padà sọ hospital. Ẹ ṣe jẹ́ kí n pa àǹtí mi, kí n lè rówó yẹn deposit sábàdàn hospital. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ro gbogbo nǹkan tó ṣe fún yín, màámi. Mi láì condition tẹ wá, inú mi ò dùn rárá.
Mojí, àwọn Tara sí mi, má yẹ̀ mí lẹ́nu. Ṣé Tara mi sílẹ̀ máa gbádùn? Máa gbádùn, má gbọ́ fún ẹ lọ́wọ́ fún mi. Ẹ̀yin náà ti dìde kẹ́ Kí ẹ jẹun kẹ́ ẹ lè lògùn ìbókùn lẹ kúlẹ̀ tẹ̀sí ìrìnàjò yìí. Ẹ ti ẹ lò wọ́n nà ó. Tẹ bá lọ sọ ṣe pé ẹ máa di lọ́wọ́ kan ni.
Ara mi ò yá, Ọmọ́tara. Ìgbà tó ṣe test fún mi tán lọ hospital, wọ́n láfi bọ́ ṣọ́kú ṣọ́ọ̀ṣì ni. Wọ́n dẹ̀ ní máa kọ́kọ́ deposit ₦100,000. Mo ní káàbùrò ẹ̀ wá jíṣẹ́ fún Ọmọ́tara. Mo wá fi 10,000 ránṣẹ́. Jọ, ṣé owó bẹ́ẹ̀dì iye ọjọ́ tí màá lò lọ́sípítù nìyẹn ni àbówó injection, àbówó oògùn? Torí kò yé mi.
Ṣe rí gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí náà, ẹ tún fi ń stress ara yín ni. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó ti ń pọ̀ jù. Ah, ẹ wo, ẹ fi ń dákún nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣẹ́ rí bí èmi ṣe wà yìí. Kò sówó nǹkan lọ́wọ́ mi, màmí. Iye tó wà lọ́wọ́ mi ni mo kó ránṣẹ́ sí yín. Then kò dẹ́ ṣe pé 10,000 mo kó fún wọn pé kó fún yín. Ṣe bí idiot ẹ̀ náà wà bẹ́ẹ̀, 50,000 mo ní kókó fún yín náà. Ẹ kò sówó ọkọ̀ lọ́wọ́ mi, màmí. Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi tó kù lọ́wọ́ mi ń sìn, òun ni mo kàn fẹ́ fi gba ọjà mi tó bá dé ní weekend. Òun ló wà fẹ́ fi clear ọjà mi ní náà. Kò sówó ọkọ̀ lọ́wọ́ mi tó wà lọ́wọ́ mi mo kó lẹ̀ fún yín yẹn o.
Àǹtí mi, kí ni mo gbọ́ tẹ̀sán sìn? Ẹni kò sí owó lọ́wọ́ yín. Ojú mi báyìí lẹ ṣe raṣọ ₦45,000 fún party lánàá. Tẹ́ra tí yín tẹ́tí ra tọ̀rẹ́ yín. Ẹ wá dé bí ń ṣe ó dòrò ìyá yín. Ẹni kò sí owó lọ́wọ́ yín. Kó jẹ́ náà ládùn gbogbo ìyà tí ìyá yẹn jẹ lórí yín. Ládùn gbogbo owó tó ti ná lórí yín. This is not fair enough.
Ìyẹn ni kò má sọ, ṣùgbọ́n don't even go there. Má lọ bẹ̀ rárá. Kí ló ṣe? Èló ni màmí lórí mi lórí lọ? Stop me, èló ni màmí lórí mi lórí? Dá mi lóhùn. Owó tó mi lórí mi lórí kò wọ 150,000. Tó bá ti wá tó bẹ́ẹ̀, kò lè jù bẹ́ẹ̀ lọ. Owó tí wọ́n fún mi rí pé àwọn olórí lórí báyìí kò ju owó WAEC mi lọ́gbà tí mo ṣe WAEC. Yes, kò lè ju ₦12,000 lọ. Kí wàá lọ́wọ́ sọ́ọ̀sì? Ẹ́ owó adé sọ wọn wá ládùúgbò. Owó tí mo ti lọ fún wọn, ṣé kò tó wọ́n yẹn lọ ni? Dá mi lóhùn. Kí ló dé? Mo ní kò sọ wọn lọ́gbọ̀n wọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kíníkan kíníkan. Lẹ́nu ilé ìjọba tó lẹ́nu òṣì tó ń pariwo pé mo rọra fún ẹ̀kọ́ kíníkan, ṣé wọ́n fi aṣọ ni? Ṣé wọ́n lówó ní? Dá mi lóhùn. Kí ni ti tẹ̀ pẹ̀lú yẹn? Ah, àti wípé ṣé mi kì í fún pocket money ni? Dá mi lóhùn. Ṣé mi kì í mo ṣe fún olówó ní oṣù tó parí ìnáwó? Owó tó wà nílé èmi ni mo rà síbẹ̀. Kí ló ṣe kí ló fẹ́ parí ni? Àbí kí èrò ló wà lọ́wọ́ tèmi kankan tí máa fi ṣe bọ́ family tó, kí ló dé?
Àǹtí mi, ẹ̀yin ní ₦12,000 ní owó WAEC tí mọ́mì fún yín tó pọ̀ jù. Ah ah ah, ẹni máa pariwo kékeré owó kékeré owó every time. At least owó kékeré tẹ́ni wọ́n ná lé yín lórí yẹn. Òun lè fi dà nǹkan tẹ́yìn dà lẹ́nu yìí náà. Without that money and without her, you won't be where you are today. Ah, ẹni mo máa pariwo every time.
Anyway, please, mi ò bẹ̀ lẹ́jọ́. Ẹ wo, màmí, ṣẹ́rí nǹkan tí mi fẹ́ sọ fún yín lèmi ti sọ fún yín. Kò sọ̀rọ̀ kan lọ́wọ́ tèmi mọ́. Sọ ẹ́ pọ̀ wà lọ́wọ́ mi ni màá fún yín. Ìwọ̀nba nǹkan tó wà lọ́wọ́ mi ni mo ní kàn fún yín yẹn. Kò ju yẹn lọ, ṣẹ́ ti gbọ́? Nǹkan tí mo fún yẹn náà, ẹ bá manage ẹ̀. Tí bá dẹ̀ tún délé, màmá bá yín wá nǹkan tí màá bá yín fi ránṣẹ́. Ṣẹ́ gbọ́? Ẹ ṣé, ẹ take care, ẹ má fara lẹ̀ o.
Ah, àǹtí mi. Mami. Mami, bóyá kẹ́ wá dìde báyìí. Tó bá ṣe jó mi lè máa tẹ̀ kókó mọ́, ẹ tẹ̀ kókó mọ́ mi. Àwọn àgbóyin ló kún orí tébù yìí, mami, ẹ mú mi ò láìkí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Ẹ ti ẹ̀ dìde kẹ́ mú mi àbí kí ọjà gbóyin náà lè fẹ́ lò. Ẹ dìde kẹ́ mú. Nurse, jọ̀ọ́ bá mi wo màmí. Kí ló ń ṣe wọ́n? Kí la lè ṣe fún wọn? Jọ̀ọ́ bá mi wò wọ́n.
Mo ti sọ fún yín several times, kò sí kankan tí mo lè ṣe sí mọ́, kò sí kankan tí mo lè ṣe. Gbogbo àgbo nǹkan tẹ́ gbé sílẹ̀, gbogbo ẹ̀kọ́ ni next thing. Mo sọ fún yín ká gbé wọn padà lọ sí hospital. Ẹ make necessary arrangement, ẹ ká gbé wọn padà lọ sí hospital.
Hospital? Kò sówó lọ́wọ́ mi báyìí. Ok, mami, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin wá dìde báyìí. Ẹ dìde báyìí, mo ti mọ nǹkan tí máa ṣe ká tiẹ̀ ṣe kọ́kọ́ dé hospital náà. Mami.
Mojísọ́lá.
Ma.
Á dára fún ẹ.
Àmín, ma.
Á dára fún ẹ. Ara ò ní ní ẹ́.
Àmín, mami.
Gbogbo ibi tó bá wà lánàá ẹ.
Àmín.
Wá dẹ̀ tọ́jú ẹ.
Àmín, mami, ẹ dìde. Nurse, ẹ bá mi wo mami. Mami! Ah! My jewel of inestimable value. Ibẹ̀ ni mo ti wá pinnu lọ́kàn mi wípé màá gbẹ̀san ikú ìyá wa lára àǹtí mi.
Mojísọ́lá, please stop all this. For how long do you want to continue with this? Oh, dẹjọ́ now.
Wo, gbogbo wa la mọ bó ṣe love mom sí ẹ̀ tó. And I just want you to get over it. Nǹkan tá àǹtí ẹ̀ dẹ̀ ṣe kẹ̀dẹ̀rẹ̀, fi wọ́n sílẹ̀. Just let her be. Ìwé mímọ́ gan fìdí ẹ̀ múlẹ̀ pé ká bọ̀wọ̀ fún ìyá wa àti bàbá wa. Nígbà tá àǹtí ẹ̀ dẹ̀ kọ̀ tí wọ́n bọ̀wọ̀, tí wọ́n gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ, just leave her. Ọlọ́run á ṣèdájọ́ yẹn. Please, just let it go.
I want to teach her a lesson. I want her to face the consequence of what she has done.
Bọ́díọlá, irú ìjẹyàwó ló máa ń pè é ṣe ìjẹyàwó máa ń pè yàn báyìí náà? Àti ra ticket kan sinimá tó pè wá yẹn, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Babes, ẹ notice pé Mojí ń sunkún, like she's crying.
Sunkún kẹ̀?
Yeah.
Òótọ́ mà ní. Mojí, kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀ náà, kí ló dé tó ń ké?
Reason tí mo ṣe fi gbogbo yín nìyẹn o, kẹ́ wá rí because.
Ah, ẹ̀yin girls, mo fẹ́ dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. You guys carried out the operation like real armed robbers. Ẹ really wow mi gan. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Wo, kò tọ́pẹ́. Ọlọ́run ló ní ọpẹ́ lọ́dọ̀. Tí n bá ti ń rí ayọ̀ lójú ẹ̀, èyí tó kù kékeré ni. Ẹ jọ̀ọ́, that reminds me. Èló ni gbogbo owó tí a ti gbàjọ?
₦12.8 million gẹ́gẹ́ ni pẹ̀lú gbogbo ọjà tá a kó ní store.
Olúwa mi ẹ̀rọ, lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń bá wọn fojú ka owó tó tó yẹn.
Kì í ṣojú nìkan, àtẹ̀mí tí n bá sùn báyìí, tó bá jí mi mọ iye tó jẹ́. Yes.
Ọ̀rọ̀ yín méjì jọ mí lójú. Àtìgbà tí Bukky sọ wípé òun lè gbé cocaine travel ni mo ti mọ̀ pé kò sí nǹkan tí ẹ̀yin méjì ò lè ṣe.
Ó bá ti máa yọ owó.
Ẹ̀yin girls, as in you are getting it wrong. Wọ́n ní tó bá gbọ́ já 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 jájá òfòpó ló ń jẹ́ bẹ́ẹ̀, àdàpọ̀ já rẹ̀ káwọn máa sì má ja ẹja tìjàtì.
Oh my God! But really, guys, on a serious note, guys, when are we putting a stop to this?
Stop? Why? Kí ló ṣẹlẹ̀?
Because last operation wa, mo gbọ́ pé ẹ̀gbọ́n Mojísọ́lá ti involve ọlọ́pàá, which means we are no longer safe. Like,
Mojí, ń gbọ́. Ṣé òótọ́ ni ìjọba ń sọ?
Actually, lóòótọ́ ni sister mi ti involve àwọn ọlọ́pàá, but mo fẹ́ kẹ́ fi ọkàn yín balẹ̀. Èmi gangan ni master planner. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ ò lè ní problem at all.
Baby, a máa ní problem. Even presently, a ti ní problem. Ṣé tó mo máa ṣe bí boss lady, like I can do all this thing all alone? Ọkàn mi ò dé gbogbo level yẹn o. Tó bá ti ń dọ̀rọ̀ ọlọ́pàá, liver mi máa cut. Ìjọba amúnimóògùn, mi ò lè stand there o. We have to put a stop to this. Ah.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Kí nǹkan kan má tún ṣẹlẹ̀ mọ́. Ṣókí báyìí lọ́bẹ̀ oge. Tí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a ò gbọ́dọ̀ jorí ìmàdò. Like, I'm scared. We need to put a stop to this. Àbí kí ni opinion yìí tó kù?
Well, ẹ̀yin girls, mo ti gbọ́ yín. Account ta ni kí n wá sanwó yín sí báyìí?
Mojísọ́lá, owó onídìí owó ẹ̀. Yes. Wo, àwa kàn ṣe títí wa fọlọ́run ní láti múnú ẹ̀dùn. What are friends for?
Babe, má gbìyànjú wá sọ́dọ̀ tèmi. Èmi ò ṣe tèmi fọ́lọ́run. Mojí, èmi máa send account details mi sí ẹ, kò ṣe owó mi síbẹ̀, àwọn tó kù lè ṣe tiwọn fọ́lọ́run.
Mojísọ́lá, èmi náà bá mi forward owó mi s'account.
Ẹ̀yin méjèèjì. Ẹ̀yin méjèèjì ayé.
Àwọn owó yìí. Owó yìí náà lẹ́yìn owó.
Ah! Yé yé yé, ayé mi ti bàjẹ́. Ah!
Àmọ́ arábìnrin, ó ti wá bínú kọjá yìí. Àá, Yorùbá bọ̀, wọ́n lórí bẹ́ẹ̀ kọ́kọ́ lògùn orí fífọ́. Ohun tó ṣe yìí ti pọ̀ jù. Àmọ́ mi wá ní rí ẹ bá wí torí àpé ọ̀nà pé òfòmọdé ṣe ni. Tí ì bá ń ṣe bẹ́ẹ̀ ni òní wúwà tó yẹn. Ọmọdé ló fi ṣe.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo owó tí sister mi lose pátápátá tí a gbà lọ́wọ́ wọn ló wà intact, tí kò dín wọn kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni sá, torí wípé ẹ̀jẹ̀ ọmọ ìyá tó ṣe ń ràn ní ara mi Ló jẹ́ kí n pinnu lọ́kàn mi láti dáríjì wọn. Àtìgbà yẹn ni mo dẹ̀ ti ń sọ fún sista mi kó jẹ́ ká wá rí àwọn èèyàn Ọlọ́run, kó jẹ́ ká wá rí àwọn pastors, kó lè gbàdúrà fún wọn, kó gbàdúrà ìdáríjì fún wọn, kí Ọlọ́run lè dáríjì wọn, kí ìyàwó náà lè dáríjì wọn lọ́run. Àmọ́ sista mi kan tí kú ni, wọn ò gbọ́ sí mi lẹ́nu rárá. Tí mo yẹ yí wọn síbí ló ń yí mi sọ́hùn.
O ṣe Mojísọ́lá, Sista Tara, ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ báyìí? Ẹ ti gbọ́. Ẹ ṣẹ̀ sí ọmọbìnrin yìí gangan yín o. Ẹ ṣẹ̀ láti para tẹsẹ̀, ẹ wá ṣẹ̀ sí ìyá tó tún dẹ̀yìn gangan fúnra yín. Pàápàá jùlọ ẹ tún wá ṣẹ̀ sọ́lọ́run. Ṣé o mọ̀ pé ó kékeré tí màmá ẹ náà lé lórí ń jọ yẹn tí ò jẹ́ nǹkan kan yẹn tí kò ju ẹ lójú? Ìwọ mọ̀ pé òun lọ́lọ́run wá fìbùkún sí tó fi dépò tó wà yìí. Òun ni.
Mo mọ̀, pásítọ̀, ẹ wò ó ti tó. Ẹ má wọlé sọ kókó mọ́. Gbogbo orin pátá ló ti yé mi. Ẹ wo mi, ẹ kàn bá mi bẹ̀ Mojísọ́lá. Ẹ bá mi bẹ̀ Mojísọ́lá kó jọ kó dáríjì mi, kó foríjì mi. Mo fẹ́ kí bá mi bẹ̀ Ọlọ́run náà kó dáríjì mi. Torí mo ti ṣẹ̀ sí òfin Ọlọ́run. Bíbélì gan jẹ́ kó yé wa wípé bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ̀ kí ọjọ́ ẹ̀ kó lè pẹ́ lórí ilẹ̀ èèpẹ̀. Ṣe sí ìyá mi. Ẹ bá mi bẹ̀ ìyá mi lọ́rùn kó dáríjì mi, pásítọ̀. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Sísá mi, mo ti dáríjì.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo. Dáríjì mi, dáríjì mi, dáríjì mi ó Jésù, má ṣe fẹ́ rẹ̀. Ah, ìgbà ìmọ̀ ni dáríjì mi. Màmí wa dáríjì mi. Wọ́n ní pé abiyamọ ò ní gbẹ́kú ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Abiyamọ ò ní gbẹ́kú ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Màmí ẹ wá dáríjì mi. Ẹ wá dáríjì mi, ìgbà ìmọ̀ ni. Father Lord, forgive me. Father Lord, forgive me.
Amen. Ọmọtara, ó dá mi lójú pé Ọlọ́run ti dáríjì ẹ́. Mo dẹ̀ fẹ́ kí ìwọ náà jọ torí Ọlọ́run yẹn kó dáríjì mi. Mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ṣẹlẹ́dàá ẹ̀. Lásìkò tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, ó yẹ kí èmi fúnra mi ní second thought wípé kò wọ́n náà kò wúlúwà tó wù yẹn. Circumstances ẹ̀ beyond ẹni. But I was just too upset. I want you to forgive me. Dáríjì mi. I want you to come back to me.
Hallelujah.
Hallelujah.
Àǹtí mi, ẹ rí i pé títóbi lọ́lọ́run, Ọlọ́run tóbi lọ́ba gan. Àpẹẹrẹ wípé Ọlọ́run ti ń dáríjì yín lè rí yẹn. Ó dẹ̀ dá mi lójú náà wípé màámi ti dáríjì yín.
Yes.
Please, I beg you, come back to me. Ah, thank you.
Normally, nílé ayé yìí a ò lè rìn kí orí má mì. Yeah, ṣùgbọ́n ọkọ àti ìyàwó, inú mi dùn pé ẹ tiẹ̀ tún padà sí bí ẹ ṣe yẹ kẹ́ wà. Ìgbà tá a bá máa ṣe wedding ló kú báyìí, kẹ́ jẹ́ ká mọ̀. Àdúpẹ́ ní táìmù fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ yẹn. Yeah.
Oh, my mountain fall. Orí Jẹ́ríkò ayé mi wò wó lulẹ̀.
Super D.
Kíṣẹ́ mi má di iṣẹ́ o. Káyé mi má kòrò. Kọ́nà mi má bàjẹ́ o. Káyé mi má kò lùkúrú mùṣú.
Kékeré owó kò má sí. Káyé mi má bàjẹ́ o, kíṣẹ́ mi má di iṣẹ́ o. Káyé mi má bàjẹ́ o, kíṣẹ́ mi má di iṣẹ́ o. Kékeré owó kò má sí. Ẹni tẹ́gùn bá ń lépa kó rọ́jú. Kó rọ́jú. Bó ti rẹ̀ ènìyàn, bẹ́ẹ̀ ló ń rárá ọ̀run. Bó ti rẹ̀ ènìyàn ló ń rárá ọ̀run. Kíṣẹ́ mi má di iṣẹ́ o. Káyé mi má kòrò. Kọ́nà mi má bàjẹ́ o. Káyé mi má polúkúrúmuṣu. Kékeré owó, kékeré owó kò má sí. Káyé mi má bàjẹ́ o, kíṣẹ́ mi má di iṣẹ́ o. Káyé mi má bàjẹ́ o, kíṣẹ́ mi má di iṣẹ́ o. Kékeré owó kò má sí.